Ìpín ọmọ bẹ́ẹ̀ gan tíyàn bá fẹ́ ẹ, tíyàn bá fi ṣèyàwó kò pọ̀ jù náà.
Kí ni wọ́n pè mí tí mò ń ṣe?
Wọ́n ní gay.
You can't be tired now. Alẹ́ ọjọ́ wedding wa lélẹ̀, we are meant to have each other.
Sísọ olú ọ̀wà rẹ tí ó tó sí wọ́n tó dàbẹ́ tí ń wò lọ́dọ̀ ọba darí kí ló fi yàtọ̀ sí wèrè kọ́kọ́ òkú ti gbá mọ́lẹ̀ bíi pẹ́ẹ̀gì burúkú tí wọ́n fi sáré lé ní primary school.
Bá gbé alájì sí, alájì kan ó máa lọ sókè lẹ́ẹ̀kan, ó máa wálẹ̀ 200,000 jọ ni.
Wọ́n tó ń fẹ́ sọ fún mi pé ẹni tó bá ti kú ó yẹ kó gbàgbé ẹ̀.
Ó fi géètì sílẹ̀.
Ọ̀gá títì pa ló wà o, mo ti pa ní kí n tó máa bọ̀ bí a ṣèkó.
Kọ́kùnrin máa nà mí lójoojúmọ́ láì ṣe punching bag.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tí ò bá fẹ́ kọ́ Ọlọ́run dínà rè mọ́ òun kó má dínà tèmi o. Ṣé wèrè ló pè mí ni? Tí bá dákẹ́ tí mi bá sọ̀rọ̀ bí kì í ṣe wèrè.
Ìyàwó mi rẹ̀ ní cause láti wá fi ẹjọ́ sùn ẹ̀ torí pé mi ò kí ń ná ìyàwó mi.
Ẹ̀yin sàṣẹ́mi mímú original ló sì sọ bẹ́ẹ̀.
Yẹn ní dádì tẹ wo yìí, àwọn ló para wọn.
Má bínú jọ, imú ẹ̀ yìí, èmi èèyàn mélòó ló fi ń mí?
O ò mọ̀ wípé ẹni tí ò bá ní alájọsọ, irú wọn bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń fall sí depression.
I have every right to walk in
Mo lè fẹ́ sọ fún ẹni pé all women are not the same.
You are the same.
No!
Oruju, oruju, oruju. Oh, oruju, oruju, yeah, oruju. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Yeah, yeah, yeah.
Àárọ̀ ni àkùkọ, tákùkọ bá kọ, tó lóde òjì, ó di ẹran ìjímèrè tó ṣọ́ gígùn.
Báwo ni? Good morning. Ṣé everything is set? Okay, ṣé ẹ ti gbé fáìlì àwọn fálọmọ yẹn?
Mo ti gbé fún Mr. 605.
Okay. Oh, baby, I'm set. Ìwọ náà mo dúró dè.
Mo mọ̀ pé yín náà pé ẹ lè kúrò nílé àfi tá a bá gbàdúrà.
Of course, ìwọ náà ni mò ń dúró dè. Ta ló máa bí mi tí màá lọ nígbà tí mi ò fẹ́ rò pé rí?
Ó yẹ jẹ́ ká gbàdúrà.
Okay.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ìjọ Jésù.
Àmín.
Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ yín lọ báyìí bó ṣe ń lọ láyọ̀ jẹ́ kó dé láyọ̀.
Àmín.
Àwọn tó fílẹ̀ sílé náà kó bá láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Olúwa Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Okay.
Yeah, máa pẹ̀lẹ́ sọ.
All right. Ẹ take care ara yín.
Yeah, you too.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló dé? Ẹ bá omi, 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 ẹ bá mi get omi. Omi. Relax, relax. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Omi, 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 omi dá! Omi wá, gbé mi wá, gbé mi wá, gbé mi wá.
Ọ̀gá ìgbà.
Rọra jàre tó fẹ́ dà sí láṣọ ni.
Ṣé kí n bomi wá?
I'm fine.
You're fine.
Yeah.
Are you sure?
Ó dà pé bóyá mo kún jẹ tí mo jẹ yẹn ta díẹ̀. So dà pé bóyá òun ló ń ta mí lára or something, yeah.
Ó fẹ́ gbòdì àbí?
I'm fine now. I'm okay.
Kò tiẹ̀ sí wàhálà. Ó yá, ó yá, ó yá. Wọ́n máa lọ sókè.
Ah, no, baby. Abba, baby.
Ah.
No, ma wa okay now. But I have so many things to do at the office.
Ah. Are you sure?
Sure. I'm trying to get stress out. Fine, Abba. I'll be fine, it's okay. Má worry now, I'll be okay.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi, má jẹ́ kó ṣe wàhálà o. Ẹ jọ̀ọ́.
Come on, sweetie. I'll be fine now.
Ah, babe.
Oh, my darling.
Ah, oh, jẹun tán ni.
Oh, I'm sorry, Russian. I have some stuff to do at the office.
Oh, really?
Thank you, darling.
Yeah, you're welcome. Yeah.
Good morning, ma. Good morning, sir.
Good morning, sir. Ẹ káàárọ̀. Ẹ̀yin ṣe gọ̀ síra yín báyìí náà. Ẹ ṣe bàjẹ́ tẹ́ ẹ̀ ní làákàyè báyìí. Ọ̀gá tó ń bọ̀ yín tó ń bọ̀ dílé yín lẹ̀ ń kí báyìí. Lẹ́sẹ̀lú ti pòlò bí mú ẹlẹ́dẹ̀ tó ọkọ lẹ̀ sọ pé good morning, good morning. Tábà tiẹ̀ gbà pé lè kú ọpọlọ ẹ̀ lè jọ. Ìwọ ṣe wágùn tó ò níyè báyìí. Ṣé wọ́n yẹ kíyàn dílé yín nìyẹn ni?
No, sweetheart. Wọ́n kí mi ìgbà tó wọlé.
Wọ́n kí ẹ.
Yes.
No, ṣé bó ṣe yẹ kó kí ẹ nìyẹn ni? Ìwọ lọ̀gá wọn náà, Ọlọ́run wọn ló jẹ́. Ṣé bí wọ́n ló ń fún wọn lówó tó fi ń bọ̀ ìyá àti bàbá wọn lé? Ọ̀gá tó ń bọ̀ yín tó ń bọ̀ dílé yín kọ́ lélẹ̀ ni. Ṣé kò yẹ kẹ́ máa rá bàbá kẹ́ máa rá bàbá wájú ẹ̀ ni? Ẹ kó sì nílé jàre kẹ́ má kí mi pa. Ṣó fẹ́ torí bọ̀ mí lábẹ́ ni? Àbí irú kí wèrè irú kí sọnù wèrè lẹ̀?
Baby, don't kill me now.
Wọ́n kí ẹ tó.
Ẹ mọ̀ kọ́, ẹ̀yin ẹ máa lọ síta. Yeah, máa lọ tàbí bọ̀.
Ẹ kó sí lọ́dọ̀. Èwo ni ọ̀rọ̀ wa?
But baby, wọ́n kí mi now.
Àlọ́ kí ẹ dáadáa sẹ́.
Wọ́n ní wọ́n kí mi.
Wọ́n kí ẹ tó.
No, dúró, kí ló tó máa ń derive pleasure nínú kó kọ́ máa pariwo kó máa attack àwọn èèyàn?
Ṣé mo ti pariwo ni?
Ó pariwo. Mo tún caution as a husband, ó sì tún pariwo. Kí ló dé pé o kì í fún mi ní regard tí bá lórí dúró máa bá wa bínú àwọn sọ̀rọ̀ sáwọn èèyàn. Màá dẹ̀ máa caution ẹ̀ òdẹ̀ ní gbọ́. It's like confirm your impression pé ọkọ ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí mi ò tọ́kọ́ ṣe lórí ẹni yẹn náà.
Baby, má bínú. But ṣé o mọ̀ yìí pé ọ̀gá èèyàn Ọlọ́run èèyàn ni?
And so what?
No, a ní láti jẹ́ káwọn ọmọ yẹn mọ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ náà.
But mi ò like ẹ̀ tí bá ti ń bẹ sọ̀rọ̀ kó máa gbọ́. That is why I'm your husband.
Ó dáa, má bínú.
Màá dẹ̀ máa bẹ sọ̀rọ̀, wàá dẹ̀ máa caution ẹ̀ ò ní gbọ́.
Àní o má bínú sẹ́. Kò tí ì le tó yìí náà.
Anyways, it's fine. Mo ń lọ síbi iṣẹ́.
No wahala.
So, a máa sọ̀rọ̀ lórí fóònù.
All right, okay. Take care of yourself.
Jọ̀dún.
I love you.
I love you more.
All right.
All right.
Call me all. All right, darling.
Ọpẹ́lọpẹ́ ọ̀gá àbá tún forí képè láàárọ̀ yìí.
Ayọ̀mídé, it's fine. Kí máa tẹnu mọ́rọ̀.
Ẹ ra sà.
Ẹ wo, ẹ má bínú ẹ̀. Ẹ̀yin náà máa pe obìnrin, wọn lè ṣe kó má ṣe ṣobìnrin.
Bẹ́ẹ̀ni.
So, ẹ má bínú.
Ìsọ wàhálà sà.
So let's go.
Yes sir.
Ọ̀gá! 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 Madam! Madam! Madam!
Ẹ gbà mí kẹ̀.
Ọ̀gá! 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 Gbé wọn! Gbé wọn! Ẹ lọ pé madam wa! Madam! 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 Àfi ìwọ́n kọ́ ṣe wọ́n wọ́n wọ̀.
I don't understand. Madam ẹ wò wọ́n, ẹ wò wọ́n.
Ẹ wọ̀
Ọ̀gá mi onígbà aṣọ.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ wo, ẹ kì wọ́n lórí ẹ kì wọ́n lórí. Jẹ́ bá rere àti kí wọ́n wà lẹ́yìn.
Ẹ wà lọ, wọ́n wà lọ. Ó yẹ bá gbé wọn, ẹ
gbé wọn, ẹ gbé wọn, ẹ gbé wọn. Ọkọ̀ bàbá èjì lọ́wọ́ rétò.
Orujú, orujú, orujú. Oh, orujú, orujú, yeah, orujú. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Yeah.
Rárá mà.
Unexplainable, unfathomable, ó ta kókó.
Ẹ gbà. Ti wíìkì.
Orujú, orujú, orujú.
Níbo ni mo fẹ́ máa jẹ́ gbọ́n provisions sí báyẹn? Àná sì làwọn àbúrò ẹ̀ làwọn yẹn náà ro tí wọ́n wá bíbà. Tí last month you see, ẹ̀rọ 2 weeks ago kọ́ ẹ, ibi 2 weeks ago ni gbogbo yín ṣì wà fún dá provisions jọ fún mi. Ó ti pọ̀ jù. Ṣé ẹ fẹ́ kí n lọ sí shop provision ni?
Ìyá Ìbejì, oúnjẹ ọmọ ni o, dẹ̀ ní kan lẹ́nu yín.
Àmín.
Nǹkan tó bá wù yín ni kí n máa fi ṣe. Bó jẹ́ fẹ́ máa jẹ́ ni, bó jẹ́ fẹ́ lọ sí ṣọ́ọ̀bù ni, bó jẹ́ fẹ́ lọ máa fi tọrẹ ni, bó bá ṣe wù yín ni.
Gbogbo náà mò ń fi tọrọ ẹ́. Kódà Ọlọ́run á bùkún gbogbo yín.
Àmín Jésù.
Mọ́mì ní wa yín tì.
Àmín, àmín Jésù.
Nǹkan ò ní ṣe yín. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu ẹ̀yin náà.
Àmín Jésù. Àmín, àmín, àmín Jésù.
Ọmọ á dẹ̀ kẹ́ yín.
Àmín, àmín.
Abíọ́dún, ìjọ́ wo gan ló fẹ́ múnú mi dùn?
Mà.
Bíọ́dún, ìjọ́ wo gan ló fẹ́ kí n ní ayọ̀? Ojoojúmọ́ báyìí, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún ni mò ń fi kọrin sí ẹ létí. Ìjọ́ wo ló fẹ́ mọ́kọ wá? Ìjọ́ wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ fún mi? Ó nìyí sìn ẹ̀kan dá àjọ provisions store fún mi. Tó bá jẹ́ wípé o ti ṣàánú mi, tó o ti bẹ̀rẹ̀ sí ní bímọ fún mi, ṣebí at least okay fún àwọn ọmọ ẹ máa máa lọ sí school, but at least wọn ò gba àsìkò holiday àbí even weekends wọ́n á wá máa lò lọ́dọ̀ mi. Èmi àti wọn àjọ máa jẹ gbogbo kínní. Wọ́n kàn jẹ́ kí n kàn máa ṣènà sí bàjá o. Àwọn àbúrò lẹ́yìn ẹ̀ Táyé Kọ́hìndé, ó mọyé ọdún tó wà láàárín ìwọ pẹ̀lú wọn. Àwọn yẹn náà ti settle down tí kálukú wọn ti níyàwó sílé yẹn. Ìwọ tó jẹ́ wípé ṣe bí Yorùbá sọ pé àkọ́bí ẹni àbúrò ẹni ni. Àkọ́bí ẹni àbúrò ẹni ni. Ọmọ tó bá bẹ̀rẹ̀ sí níbi tẹ́ ń bí fún mi, òun ló máa jẹ́ èrè mi. You are my gist partner. Tèmi àti bá máa ṣèké àwọn ìbejì àbí mo fẹ́ sọ̀rọ̀ wọn lẹ́yìn, ìwọ náà ni màá pè. You are my best friend. Ìwọ òun gangan náà ló wà múnú mi dùn. Bíọ́dún, ṣàánú mi. Ṣàánú mi. Mo ti ń dàgbà, ò kì í ṣọmọ kékeré mọ́. Bíọ́dún, ṣàánú mi jọ̀ọ́.
Ìyá Ìbejì, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kò wù mí kí n fọkọ? Ṣé kí n lọ sí títì kí n lọ máa pọkàn fúnra mi? Tọ́rọ̀ mi bá kú díẹ̀ káàtó, bóyá ká bí yín.
Èmi.
Bóyá ẹ̀yin lẹ gbàdúrà tó fún mi, àbẹ́yìn lẹ tara bí amọ tó fún mi.
Bíọ́dún, ńlá gba provision tó gbé wá, gba kọ́kọ́ gbà lọ́wọ́ mi náà. Bíọ́dún, gbà. Nígbà tó bá decide wípé o fẹ́ bẹ̀rẹ̀ sí ní bímọ fún mi, tèmi àti wọn tájọ máa máa jẹ gbogbo kìíní, ìgbà yẹn kò bẹ̀rẹ̀ sí ní rà padà wá. Ṣó orílẹ̀ mo yọ̀ǹda fún ẹ. In fact, má ra provision wá fún mi mọ́. Má tiẹ̀ má ra aṣọ wá fún mi gan mọ́. Má ra nǹkan kan wá fún mi gan mọ́. Ṣé o ti gbọ́? Gbogbo tó wà nílé kò síbi tí mò ń wọ̀ wọn lọ. Má tiẹ̀ ṣe nǹkan kan fún mi mọ́. Má ro oúnjẹ sílé fún mi gan mọ́. Ṣé o ti gbọ́? Èyí tí mo jẹ yẹn náà, jẹ́ káwọn Táyé Kọ́hìndé kọ́kọ́ tún ní láti máa rà tán rà.
Ìyá Ìbejì, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Mami, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé kò mú èmi náà kémi náà ti fẹ́ ọkọ? O kí n lọ sí títì kí n lọ máa fúnra mi pé ọkùnrin. Àbí? Ẹ̀yin náà dẹ̀ rò ó pé bóyá àìlù tètè rọ́kọ fẹ́ mi, bóyá ẹ̀yin náà ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Bóyá àdúrà yín ló kù díẹ̀ káàtó lórí ọ̀rọ̀ mi. Bóyá ẹ̀ tara bí amọ̀ tó lórí ọ̀rọ̀ mi. Ẹ kọ́mọ yín wà ní èjì mi yìí, kó má rọkùnrin pè rárá. Mo dẹ̀ ń gbìyànjú, ẹ̀dẹ̀ wá fi ń bú mi, mo dẹ̀ ń gbìyànjú. Ìyá Ìbejì, ẹ̀yin náà ẹ rò ó, ẹ̀yin náà ẹ rò ó, ẹ̀yin náà ẹ rò ó, ṣe bá bí amọ̀ nìyí.
Bíọ́dún, mi tara tó lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ gbà mí, báwo la bí amọ̀ tó ṣe fẹ́ tara? Bíọ́dún, wọ́n là kọ́rí ọlá mi. Ìwọ ni kí àkọ́ṣẹ́ mi. Jọ, ṣé àwọn Táyé Kọ́hìndé, ṣé mò ń gbàdúrà tiwọn lọ́tọ̀, specially lọ́tọ̀ ni? Tí n bá máa la inú mi báyìí láti bá Ọlọ́run sọ̀rọ̀, orúkọ ẹ ni mo kọ́kọ́ máa dá gẹ́gẹ́ bí aṣíwájú. Kì í ṣe pé réṣọ àdúrà tí wọ́n ju ti ó ju tiẹ̀ lọ. Bíọ́dún, ibi tó bá kù sí ni kò ṣàlàyé fún mi. Ṣàlàyé fún mi, jẹ́ kí n mọ tó bá ń ṣẹlẹ̀ sí ẹ gangan ní pàtó, kí n mọ ibi tí mo fẹ́ nà pa àdúrà sí. Tó bá ní nǹkan míì tó ń ṣẹlẹ̀, ṣàlàyé ẹ̀ fún mi.
Kí ni tó ń ṣẹlẹ̀?
Sí nǹkan kan. Màá dùn yín nínú, ẹ má bínú. Bíọ́dún jọ̀ọ́ ọkọ mi. Ẹ́ mi ìfàlébù ẹ̀ bú ẹ̀. Ẹ́ jọ̀ọ́. Bíọ́dún. Bíọ́dún. Ṣùgbọ́n mà. Ọkọ mi.
Kí ló wá ń ṣe mí báyìí?
Mo kàn ní ìdá nǹkan sára náà ni.
Ẹ̀ẹ́ wá fi mí lẹ̀ sókè.
Má bínú.
Ṣé alpha?
Ṣoṣo bí ṣe rí ẹ̀ ń sìn ṣára mi dẹ́ sáré.
Ṣé ká máa lọ sókè ni?
Ah, no, no, no. It's okay, mi lọ sókè.
Ah, ìwà ni kí o lọ sókè.
Mi lọ sókè.
Ah, ṣé ní kí ni?
Mi kí ló ṣe ẹ́ náà?
Wà á má ṣe lè ṣàdé.
Kí ló ṣe ẹ́?
Ah, kí ni? Nínú bírú.
Kí ló ṣe ẹ́?
Àlejò, àlejò, àlejò.
Nínú ilé, nínú ilé ni. Ọmọ ọkọ ni mọ́.
Ọ̀gá, ẹ káàárọ̀.
Báwo ni?
Oúnjẹ ti ready, sir.
Ọ̀, mi ò ní lè dúró jẹ, mo ní nǹkan tó fẹ́ ṣe tó pọ̀ lọ́fíìsì.
Bọ̀ ọ̀gá, madam ti sóúnjẹ yẹn lẹ́kọ̀ọ́ tó jáde, wọ́n kò ní kí n serve yín.
Mi ò ní lè dúró jẹ, mo ti pẹ́. So má worry, màá ìyàwó mi ni Awolandula.
Bó wọ́n máa bínú tí n bá fún yín lóúnjẹ tó bá jáde kúrò nílé.
Ṣe bí ìyàwó mi ni? Come on, má lọ jàre. Ó dàbọ̀.
Ẹni máa bí ìbejì kó
Ọwọ́ Kẹ́hìndé. Bínú ṣe rí lóbìnrin yàn o. Kí ló ṣẹlẹ̀? Torí pé mo miss ẹ, mo fẹ́ sáré yà lọ́dọ̀ ẹ̀ kí n tó máa lọ bí iṣẹ́ ni mi ò ṣe dúró jẹun. Sórí bó ṣe ń ṣe ẹ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ń ṣe mí náà. Tèmi náà kàn ṣe jí láàárọ̀ yìí, mo kàn ní ah, mo dẹ̀ miss kejì mi o. Kódà èmi gan dúró jẹun lé. Mo ní sáré wá yọjú sí ẹni. Ìfẹ́ ìlágbára o. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń jẹ́ dúnjọ bí gangan nìyẹn. Ìyàwó mi dà. Mo ti jáde, but wọ́n ti gbóúnjẹ lẹ̀ tèmi ò dúró jẹ. Ṣé ká jọ jẹ?
Lójú màmá ẹ̀, yéyéyéyé.
Ìgbà tó jẹ́ pé olórí burúkú ara ẹ oríṣẹ́ lọ́fẹ̀ẹ́ lófò ni. Ó dààmú kó tó ríṣẹ́. Iṣẹ́ ọ̀fẹ́ ló ń ṣe náà, iṣẹ́ ìfà ló ń ṣe. Tó bá jẹ́ pé o ti kọ́kọ́ dààmú lọ nínú ajé, ó ti rìnrìn dànù, ó ti rìn ṣòfò dànù, tó ti rìn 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 nínú òòrùn, tí gbogbo bàtà tó ti jẹ, tó ti lọ sọ́wọ́ mi, tó ti nù ẹ́ jọ, tó ti nù ẹ́ dẹ̀, tó lù ẹ́ nílòkulò, tó ṣe báṣubàṣu tí wọ́n bẹ̀ tún fún ẹ ní sí at the end of the day. Tó bá jẹ́ pé o ṣe wàhálà bẹ́ẹ̀ tó tiẹ̀ kọ́kọ́ ṣe gbogbo ìyẹn bí 15 years kò tó rí iṣẹ́, at the end of the day o máa appreciate iṣẹ́ yẹn. Bó ṣe sàrà lọ́lẹ̀ tó ń ṣe yìí, iṣẹ́ àǹfààní náà, orí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ òní torí ẹ̀ ló ṣe mọ́ọ̀jì ẹ̀. Olùṣe olórí burúkú aláyà kábíkábí. Gbogbo òṣìṣẹ́ bí ń dí ọkọ ọ̀nù ẹ̀ nínú ní ọ́fíìsì náà rẹ̀ táì jẹ́ kó rí ẹ̀kọ́ straight, táì jẹ́ kó rí ẹ̀kọ́ pẹ́, àbí? Nọ́ọ̀sì gbogbogbò tó pọ́ sáyà, bọ́wọ́ ń gbọ́ lọ sọ́fíìsì every morning rẹ̀ àbí? Bọ́wọ́ ń gbọ́ lọ rẹ̀ àbí? Bọ́wọ́ dìbì kùdì lọ sí ọ́fíìsì every morning rẹ̀ tó lè mọ̀ pé ọkùnrin ní bọ́ọ̀sì ẹ̀. Ẹ́ kò sí bọ́ yẹ lè reduce ẹ̀, ò lè suppress àbí? O ti sọ kò sí wàhálà. Olórí burúkú ìkejì ẹ, ìyẹn kọ̀ kò tẹ̀lé ẹ wá bí. Ẹ̀yin méjì òṣì lẹ́jọ́ ń ṣe. Fáìlì lásán lásán òun lẹ gbàgbé mo tí mo rí pé ó máa gbàgbé nígbà láàárọ̀ ni. Wọ́n lè kejì yóò ṣe tẹ̀lé wa. Kí ló dé tí ò tẹ̀lé wa?
Ẹ má bínú mọ́.
Ọjọ́kíjọ́ tí mo bá ń sọ̀rọ̀, ọjọ́kíjọ́ tí mo bá ń sọ̀rọ̀ lọ́wọ́ tó bá sọ pé kí n má bínú, ọlọ́ọ̀ ó máa bínú ni. Ṣọ̀gbọ́n lọ́wọ́ máa pàgọ́ àtàwọn ẹbí ẹ̀ ó jáwèrè ni. Náà fojú mi dáadáa, ṣé mo jẹun tó ń bínú báyìí? Ṣé mo bínú sí ẹni? Tó ṣé mo bínú sí ẹni? Àbáyé ẹ̀fọ́ bàjẹ́. Olórí burúkú ọmọ òṣì ọmọ ọ̀rọ̀ kí ọ. Ẹ má jẹ́ kó rí i pé ṣó ti gbọ́ má ṣe ṣìkẹ́ máa ṣe má dáadáa mẹ́ wàá mọ̀ lára ọmọ àlè. Kí ló fẹ́? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Àbórí ń ta ẹnì, kí ló fẹ́ ṣe? O fẹ́ ṣe kí ló fẹ́ jókòó? Ha! Tí ó sùn ọlọ́wọ́ ọba ọ̀. Lọ ṣé bẹ́ẹ̀ lẹ ṣe tálíkà tó níran yìí ni? Lọ ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe fìyà owó jẹ yín tó ni? Ṣé ò ti ẹ̀gbọ́n òun owó rí ara ẹ̀? Tó bá ti ẹ̀gbọ́n òun owó rí ṣáà olówó nǹkan dáwájú lẹ́yìn ni? Kí ló àbújáwò àbáyé ẹ̀fẹ́ bàjẹ́? Mo lọ́wọ́ bọ̀ nǹkan kí n má bínú mọ́. Ah! O Gbọ́sọ̀ ọdún yẹn lórí tó kò sórí tí àmì ó já wèrè ni. Àwọn aṣọ oníbùkún, àwọn aṣọ ọ̀rọ̀, àwọn aṣọ olóòrùn, aṣọ ìdọ̀tí, aṣọ onídìí tọ́lọ́ lọ mú lẹ́gbẹ̀ẹ́ gọ́tà ẹ̀. Owó mi tó kò sórí tí àwọn olórí yẹn ó já wèrè ni. Tí ọmọ tó kọ́ mi fún aṣọ ìṣá. Ó fẹ́ kọ́ mi wọlé fún mi. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wọ́n mú ṣe ọmọ òfò olórí burúkú ọmọ ọ̀rá mi. Kí ló ṣé mi ò ti sọ fún ẹ pé kò yẹ máa bẹ̀rù tí bá mi wọn? Tún sọ fún mi pé kí n má bínú lẹ́ẹ̀kan sí. No, sọ fún mi pé kí n má bínú lẹ́ẹ̀kan sí. Àní ọbẹ̀ mi lẹ́ẹ̀kan sí ẹ. Bẹ̀ mí sẹ́, mo ń bínú yá bẹ̀ mí. Kò ní da fún gbogbo àwọn ìdílé ẹ̀ tó bá bẹ̀ mí lẹ́ẹ̀kan sí. Lórí burúkú ọmọ. Kó ṣe jáde nínú lẹ́mi. Tẹ́lẹ̀kọ́ lẹ́mi, ọ̀gá tó lọ́wọ́ kú wà lọ́wọ́ kò tí ṣe lọ. Tẹ́lẹ̀kọ́ mi lẹ́mi. Lórí burúkú ẹwà àbọ̀ eré àbí bí ìdìkudì. Gbogbo ẹ̀ lórí kúkú pápápápá bíi búlọ́ọ̀kì dáì. Olùòṣì aláyà kábíkábí. Òun ilé tó dé wọn kó ṣìdé láàárọ̀ kùtù.
Hello. Ṣé wàá pa? Báwo ni night yín?
Adúpẹ́.
Okay, actually mo ní kí n béèrè pé kí ni àwọn kan wá máa wọ̀ láàárọ̀ yìí.
Black.
Ah, black. Okay, ṣé shirt àbí suit?
Méjèèjì.
Oh, okay then, kò sí wàhálà. Alright, ẹ ṣé gan ni. Have a nice day.
Ìjọ tó yọ lọ, kí ló dé tó ṣìṣe wá pọ̀ nínú ayé báyìí tó yọ lọ? Kí ló fa gbogbo wa mi báyìí? Níbi táyé lajú dé. Káwọn ọkùnrin méjì, àwọn géńdé ọlọ́ọ̀bá méjì, kọ́ máa béèrè lọ́wọ́ ara wọn aṣọ tó máa jọ wọ̀ jáde. Ṣé lọ́dọ̀ ní kò tẹ̀jọ́ wọṣọ kan náà jáde? Ah! Èyí pẹ̀lú ìyàwó ọ̀dẹ̀ náà lè máa pè mí láwọn kùtù. Ẹ kí ni bá lè wáwọ̀, kí ni bá lè tọ̀ wọ̀, kí ni bá lè kí ló fa gbogbo òṣì orí burúkú iná? Láì lè pẹ́ fẹ́ ṣòfò papọ̀. Kò tiẹ̀ sí wàhálà. Ṣebí black aṣọ ọ̀fọ̀ yẹn náà ló máa wọ̀ lé, black black ló máa wọ̀. Lórí burúkú ẹ̀yà olórí burúkú níran yẹn.
Baby. Ọ̀ ni. Ó tún pé ìyàwó Táíwò. Kí ló sọ?
Black.
Black. Mi ò dẹ̀ like black o.
Ṣo ní choice?
Gbá mi ò ní. Ẹ kò sí wàhálà. Ṣe bọ́là ní tán tèmi náà.
Irọ́ ló ṣe.
Èmi náà pick white.
Mo mọ̀ pé òun like white now.
Ẹ̀bùn tó náà kémi náà like black now. So a máa jọ wá gbà fúnra bẹ́ẹ̀ náà ni.
Gbogbo ẹ.
So kí ló wà fún breakfast?
Oh, kí n sáré ojú sí kò fún ó yẹ kó ti ṣe tán.
Okay.
Mo ń bọ̀.
All right, baby. Oh.
Ọkàn bá bí èjì wàrà ló wọlé tàn mí wá. Wíníwíní lójú orogún, èjì wàrà lójú màmá ẹ̀. Yéyéyéyé, ọ̀rọ̀ èjì rẹ̀ o.
Ẹ ó wà lára ẹ. Ah! Ọlọ́run á bá mi ṣàánú ẹ.
Ẹ má bínú àǹtí mi.
Èmi ò máa bínú. Mo ti fọ̀rọ̀ ẹ ṣe pé tí òkè ò bá lọ bá Mùhọ́mọ̀, Mùhọ́mọ̀ náà á lọ bókè.
Ẹ ṣe. Ẹ̀yin náà ṣáà ti mọ̀ ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ pé èdè Dubai, ọ̀la Turkey ni bí mo ṣe máa ń rìnrìn mi nìyẹn, nǹkan tó fà á nìyẹn.
Gbogbo èyí tí mò ń wò mọ́ ẹ lára náà nìyẹn. Mo ti mọ̀ pé ibi tó máa lọ mọ́ nìyẹn, pé travelling yẹn òun ni ò jẹ́ kó ráyè tèmi. Ìwọ ló mọ̀.
But mo ti miss yín though.
Èmi gan miss ẹ. Ọkọ ẹ ńkọ́?
Òun kẹ̀, ó ti lọ bí iṣẹ́.
Mo jẹ́rìí. Ẹ kò sí wàhálà. Màá dúró dè títí alẹ́ màá máa lọ ilé mi.
Ẹ̀ẹ́.
Ah, káàbọ̀ ìyá mi, ẹ kújọ́ mẹ́ta.
Báwo ni?
Ẹ tí ẹ béèrè wa. Ó jọ wà lára yín.
Kí ló ṣe ẹ́ tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Kò sí mà.
Ó ṣọ̀pọ̀ wá òkè. Tó ń bọ́ ló dà?
Télọ̀ yẹn ní pé kí wọ́n gba aṣọ yẹn sìn.
Oh, okay. Oya, má pẹ́. Alright, ó dàbọ̀.
Rọra o, má pẹ́ o.
Ẹ̀hẹ́, àǹtí mi, ẹ sọ pé ẹ máa wà nígbà títí dalẹ́.
Yes.
Ẹ̀ẹ́, ah, ẹ wo ó tiẹ̀ dà bẹ́ẹ̀ because gist wà o.
Èké. Mo jẹ́rìí ẹ. Wo èmi gan ti miss gbogbo gist yẹn.
Ah,
Òun ló jẹ́ ń gbéra mi wá bẹ́ẹ̀. Wo ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
lọ́dọ̀ tí náà, ẹ wò mi ò ṣe ń ṣe ibi tọ̀dọ̀ mi yìí kàǹkà ni gist tó káyọ̀ láyà mi tó jẹ́ pé ẹ tiẹ̀ ní sí ẹ wò kó tó di pé mo bẹ̀rẹ̀ because gist yìí ti bá sọ fún yín ó lè gbé yín lóyìí, mo ní láti kọ́kọ́ fìdí yín náà.
Wàláì. Ó yá. Ó yá, mi ò lè wait. Mi ò lè wait. Okay.
Mi ò ṣeré, màá bá yín wá oúnjẹ ẹ jẹun ẹ mu ká tó continue.
Eh. Okay, that's better. Ó dà bẹ́ẹ̀.
Mo ń bọ̀, kò sí wàhálà.
Sẹ̀mó ni mo fẹ́ o. Kó fi ẹ̀fọ́ rírò ẹ̀yìn ẹ̀ sí.
Ni mo ti gbọ́ aṣọ mi, ìgbà tí mo tún wọlé náà mo tún gbọ̀n. Mi lè mọ yín lójú. Ẹ̀yin nìyàwó ọ̀gá mi. Ẹ̀yin náà dẹ̀ ti dọ̀gá mi nìyẹn, mi lè mọ́jú sí yín, madam.
Madam, nǹkan tó ń ṣe àti sọ ni pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mi ò tiẹ̀ rí rò. Ṣe get, mi ò tiẹ̀ rò nǹkan tẹ́ sọ. Instantly bẹ́ẹ̀ ní ká dìde náà ni a ṣe dìde. Nǹkan tó ń surprise mi sí yẹn sọ pé à ń fojú burúkú wò yín. Madam, kò possible now. Ìgbà tá a mú mi ẹran yó, kò possible ká fojú burúkú wò yín now. Ẹ ṣáà máa bínú. A máa bẹ̀ yín náà ni, ẹ má bínú wa. Ẹ má bínú.
Michael Jackson, jọ, criteria wo náà fi gbà ẹ́ sí iṣẹ́ tó ń ṣe yìí? Ọjọ́ tó wá ṣe interview, kí ni nǹkan tó rí lára ẹ̀, kí ni quality tó rí lára ẹ̀ tó fi gbà ẹ́ ṣiṣẹ́? No, ṣé ibi tó ti ń ṣe interview fún ẹ, ṣé bóyá ń sọ̀rọ̀ bí ìtàwọn ẹ̀ lọ́pọ̀ náà rè tó ń játọ́ lẹ́nu, àbí gbogbo àyà olórí búkú kejì ẹ ló ti fọ́tọ́ sí? Tó bá yẹ oní COVID yẹn, bóyá máa bá tiẹ̀ jẹ́ nìyẹn. Ṣé ojú ń dùn yá ẹ̀? Ìyálàjà ẹ̀, ṣé ojú ń dùn ní lé ni? Ṣé ò ṣe èrè ṣàbọ̀ lórí burúkú ni ẹni? Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀, ń jánu. Ṣọlá bá mi jẹ, ṣọlá bá mi ni. Mo ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ ṣì ń sọ̀rọ̀. Ṣé orí tí mo bá mú kinní méjì tí mo bá pápọ̀ mọ́ ẹ lójú, wọn ò ní fi ríran mọ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbà?
Ó dẹ̀ bí àwọn aṣèrè, àwọn ẹranko tó gbà síṣẹ́ tó pèlè èèyàn yìí ni. Àwọn olórí burúkú, àwọn ọmọ ọ̀ràn kírun, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù tó yẹ káwọn òbí wọn kọ́ ti fi wọ́n ṣe nǹkan oṣù dànù tó gbà síṣẹ́. Ó dẹ̀ bí wọ́n.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, ẹ ṣe gan. Ìgbà tí èmi àti Ayọ̀mídé ta débi báyìí, a jókòó sórí chair. Madam dẹ̀ dé, wọ́n ní ká dìde. Wọ́n ní pé a máa kó gbogbo inú sitting room àwọn pèsè àní courtesy ni. Instantly bó dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, a dẹ̀ dìde, a dẹ̀ dúró sí ibà yìí. Kò dẹ̀ sí nǹkan tí madam ò tí ì sọ tán.
Baby, má bínú, jẹ́ kí wọ́n dìde.
Kọ́ ṣe kéde. Wọ́n ṣe máa dìde. No, wọ́n ṣe máa dìde. Mo gbọ́ ọmọ wí lọ́wọ́, ó ní kó dìde, ìwà bàjẹ́ nìyẹn náà. Ah, no, ṣé bẹ́ẹ̀ ń tún ẹni wọn lọ́fíìsì yìí lè? Téèyàn bá ti lẹ́kọ̀ọ́ lé ìta ló ti máa ń kọ́ ni wọn wá, àwọn ọmọ òfò yìí, àwọn ọmọ àdánù, àwọn olórí kúkú tó bí wọn, wọn kọ́ wọn kọ́ wọn. Tó bá jẹ́ pé wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni, wọn ò ní máa wá sínú lẹ́mi kọ́ máa wá mọ́ mi lójú. Àti wọ́n sọ olórí burúkú òṣì olóṣì olórí burúkú yìí, òtó tó dàbí jìráfù yìí, ó tó wá lẹ́nu sí mi. Ó lẹ́kọ̀ọ́ ni.
Baby, má bínú, ẹ dìde, ẹ lọ dúró dè mí ta.
Ẹ má bínú ma.
Ẹ ṣe sọ. Ẹ má bínú ma. Kò sí wàhálà, iṣẹ́ orí burúkú tó ń jọ yín lójú yẹn. Ọlọ́wọ́ bá ń gbọ́, èmi ni mo máa rẹ́yìn yín iṣẹ́ yẹn. Èmi ni mo máa rẹ́yìn kó lọ bí ìyá ẹ̀ lẹ́kọ́ má bínú. Lọ́bẹ̀ yálà já ẹ̀ lẹ́kọ́ má bínú. Wọ́n mú ọ̀rọ̀ kí wọ́n mú òfò ọmọ àdánù yìí. Olùṣó dàbí okun lẹ̀.
Má bínú, baby. Má fẹ́ kó rántí pé àwọn guys yìí, ọ́fíìsì la gbà wọ́n sí. Ìwọ náà ní pé pẹ́pẹ́sẹ́ kọ́ máa wá sílé, kọ́ máa assist them bóyá ó lè ní any emergency stuff tó lè fẹ́ ṣe. Now you are frustrating them. Bó ṣe pàṣẹ níbẹ̀ náà ló pàṣẹ ńlẹ̀ Kẹ́hìndé tí ìyàwó ẹ̀ ò tiẹ̀ tún rò pé wá sílé wá pàṣẹ. Everybody respect ẹ̀ torí pé àfẹ́ ṣe àfẹ́ kò bínú. Fine, tó bá ṣẹ̀, mi ò lè sọ pé kó má bá wọn because bí mi ṣe jọ́gà àwọn ìwọ tó jẹ́ ìyàwó mi náà, automatically ọ̀gá ló jẹ́ fún wọn. But tó bá dípò bẹ̀rẹ̀ sí ń pariwo, tó ń ṣépè, tó ń sọ̀rọ̀ sí wọn, òbí kan ló bá wọn náà. Báwo lè fẹ́ káwọn parents wọn feel tó bá gbọ́?
Ẹjọ́, èpè mélòó mo ti ṣe fún wọn? No, èpè mélòó ni mo ti ṣe fún àwọn ọmọ àdánù tí wọ́n lọ yẹn? Ìwọ ọmọ yìí tí mo ṣe fún ọ náà, ìwọ ló ti jà wọ́n. Ah! Mo ń sọ̀rọ̀, olórí burúkú ọ̀kìnrin kan tó dàbí gẹ̀ẹ́sọ́ yẹn, ó wá mọ́ mi lójú. Ajé wọn ò ní da, kò ní da fún ọ, kò ní da fún àwọn òbí wọn. Àwọn òbí wọn ò ní jẹ̀rẹ̀ wọn kalẹ̀.
Aya rere, aya rere, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ tí
You know what? On their behalf, I'm sorry.
Sorry, you're sorry.
ó múnú mi dùn látòwúrọ̀ títí dalẹ́.
Ìwọ náà ló fa gbogbo kínní náà. Ò ní jẹ́ ká panupọ̀ bá àwọn ọmọ ìwí.
Aya rere, aya rere, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ tí ó múnú mi dùn látòwúrọ̀ títí dalẹ́.
Ah! No problem.
Wá fi fún mi o, òun ni mò ń tọrọ.
Kò sí wàhálà.
Egun láti inú egun ara mi.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò wàhálà. Don't worry, you can go.
Wá fi fún mi o, òun ni mò ń tọrọ.
Tún bá mi jà ní báyìí, baby.
Aya tí ó fi mí lọ́kàn balẹ̀ o.
Ọ̀gá ti bẹ̀ wá. Àmọ́ kí ló dé gan lójoojúmọ́ lórí ọ̀rọ̀ tí ò sọ̀rọ̀ ni màdá máa gbéyàn ṣépè? I'm tired.
Ayọ̀mídé, Ayọ̀mídé, I understand you. Ṣé ò ń gbọ́ mi? Má rò pé mi ò understand ẹ.
But ó ṣàrí bí ọ̀gá ṣe ń bẹ̀ wá. Ọ̀gá ń bẹ̀ wá ní pé ká má bínú, ká má bínú, ká má bínú. Kí ni o tún fẹ́ kó ṣe? It's not as if he's supporting his wife. It's not. Ó ń bẹ̀ wá náà ní pé ká má bínú pé àti mọ orúwà tí ìyàwó àwọn wò, ká má bínú ní náà. Ayọ̀mídé, má bínú.
Azan, o ò gbọ́ tèmi o. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ leléyìí náà. Kí ló dé lójoojúmọ́ tá a bá ti resume sílé ọ̀gá níyàwó wọn máa gbé mi ṣépè?
I know.
Ah ah, ìyá mi gan ò gbé mi ṣépè rí. Èèyàn dẹ̀ máńgẹ́lì tó ń kọjá ìgbà míì gan màdámù ọ̀ ní sì jẹ nǹkan kan, wọ́n máa máa ṣépè fún wa ni. Wo, èmi ò rò pé mi lè ṣiṣẹ́ ìmọ̀, ó ti sú mi o.
Ayọ̀mídé, stop tó máa ń ṣeré now. I understand you. Ṣé àwọn Yorùbá ni wọ́n máa ń sọ yìí pé inú ẹ̀gbin báyìí òun ni ọ̀rọ̀ ń gbé. Tó bá sọ pé ò ṣiṣẹ́ mọ́, gbogbo fẹ́ wáṣẹ́ síbòmí. Ṣó ti gbàgbé ibi tá a ti ń bọ̀ ni? Ó ti gbàgbé nǹkan tí ojú ẹ̀rí kò tó ríṣẹ́ síbi tó ríṣẹ́ sí yìí. And also where you are going to, do you know what you are going to face there? Ṣé o mọ nǹkan tó ń dúró díẹ̀ ń bẹ̀? Kò síbi tí ṣe ò sí o. Everywhere báyìí ní ìṣe wà, but ibi tí yóò bá wà yóò máa endure. Endurance ni yóò máa need to achieve your aims and objectives, to be a better person.
Azan, mo ti gbọ́ tiẹ̀. Wọ́n ní aláàtìṣe báyìí òun ló máa ń mà ti ṣe ààrẹ. Nǹkan tó kàn máa dùn mí ni wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹyà, olódodo máa bá pín bẹ́ẹ̀.
Ayọ̀mídé.
Ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ tí à ń sọ lọ́nu mọ́tò. Sórí irú nǹkan tó ń ṣẹlẹ̀ nílé mi, ó ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ilé. Àmọ́ sórí nǹkan tí àwọn èèyàn ṣe kí ń gbọ́, ó ní pé nílé ẹni báyìí àti ń jí òkúta onídodo.
Okay.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, àwọn èèyàn kan sọ síta ni.
Ọ̀rẹ́ mi, sórí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yóò mọ̀ ẹni wọn bá ní máa dá sí mọ́. Àmọ́ at this point, mo ní láti sọ̀rọ̀. Tíyàwó ẹ bá continue pẹ̀lú gbogbo attitude yìí, ó máa léèyàn lára ẹ o. Ọ̀rẹ́ mi máa léèyàn lára ẹ o. Táíwò, ìyàwó ẹ máa léèyàn ní ara ẹ. Ṣé bá yí padà ti lé sìn, kò sí nǹkan tí ò fi mí wé tán. Ó ní ẹ kọ́ máa wẹ̀ mí o, ẹ ọkọ òun o ló ń fẹ́ mi láṣọ o, ọkọ òun ló ń fẹ́ mi lágo o, ọkọ òun ló ń fẹ́ mi lówó oúnjẹ tí mo fi ń jẹun o, ọkọ èmi ló ń bọ́ fámìlì tèmi o. Ṣé òun ọjọ́ kan ní ìyàwó ẹ̀ máa lé gbogbo àwọn tó wà tọ́rọ̀ gbà yẹ ká pátápátá, ọjọ́ kan ló máa lé wọn kó lára ẹ̀ tó máa dákò wọ nìkan. Àwọn àdéhùn staff ẹjọ́ kan tó máa mú wèdè sáà àṣìṣe mọ́, kí ló fà ìyàwó ẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù lẹ́gbẹ̀ẹ́, ọjọ́ kan ló máa yà ẹ́ lẹ̀ o. Èmi tí mo jẹ́ personal friend, ẹjọ́ kan ọjọ́ kan ni máa sọ pé ọ̀rẹ́ mi ìjọba bí òde máa lọ́nà èmi ìbẹ́ ṣe mọ́. Even nǹkan bí ayé wa ó jẹ́ kí n sọ pé mi ì ṣe mọ́ pẹ̀lú nǹkan tó jú mi rí láàárọ̀ ẹ̀, bọ̀ èmi àtúnṣe ní àǹfààní àti bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn ilé ìtọ́nà bá ní kò gbọ́ ní kò gbọ́, tó bá ti gbọ́ máa fà ìwé mi.
Ọ̀rẹ́ mi, Shutiland,
Yeah.
the person in question, she's my woman.
I know.
Mo fẹ́ ní ṣùlọ́kà ni.
Mo mọ̀.
You are my friend.
Yes, mo mọ̀ ẹ náà.
Tí o bá jẹ́ ọ̀rẹ́ mi lóòótọ́, àbí tí anybody bá sọ wípé àwọn nífẹ̀ẹ́ mi lóòótọ́,
Okay. Okay.
ìyàwó mi yẹ kó accept ẹ̀ bí àlébù mi ni. She's my woman. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Okay.
So tó bá jẹ́ pé bóyá nǹkan tó ń ṣe yẹn ló jẹ́ bí àlébù ara ẹ̀, then everybody gbọ́dọ̀ accept her with love.
Taiwo, can I ask you a question?
Go ahead.
Fatima, ṣé láti ìgbà tẹ́ ti jọ ń bára yín bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti nílò attitude ni àbígbà tó wọlé ẹ̀?
Ṣòrí lóòótọ́, when I met Fatima, she was a very calm lady. Kò kí ń jà, kò kí ń fàjọgbọ̀n.
Okay.
But ó mọ ọ̀rọ̀ àwọn obìnrin after tó di pa ṣe wedding tán ló ṣẹ̀ṣẹ̀ wá reveal true identity ẹ̀. But the thing is, mo ti fẹ́, I love her. Ìfẹ́ dẹ̀ borí ohun gbogbo. Then if you love somebody, wàá love wọn with their imperfections and everything. Èmi no perfect. So mo dẹ̀ ti bèèrè lọ́wọ́ àwọn family ẹ̀ náà, wọ́n ní irú èèyàn tó jẹ́ nìyẹn. So ṣé kí wọ́n á torí pé ó jẹ́ irú èèyàn tó jẹ́ yẹn kí wọ́n á ní mo ò fẹ́ mọ́ ni? Ṣé èmi náà lálẹ́ bu tèmi táwọn èèyàn náà bá àjọ manage ara wa ni?
Ẹ bọ̀ tí wọ́n pé Yorùbá sọ pé kékeré la ti ń pẹ̀ka àròkọ, tó bá dàgbà tán ẹbọ ló máa gbà. Nígbà tó bẹ̀rẹ̀ ìwà yìí, tó bẹ̀rẹ̀ tí ò wà lára ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó wá bẹ̀rẹ̀ lójijì, kí ló tí wò máa gé níka, kó máa gé ẹ̀ka ẹ̀, kó máa gé ẹ̀ka ẹ̀, kó máa gé, kó máa gé, tó máa kó tó wọ̀ lẹ́wù báyìí.
Ṣe bó gbọ́ nǹkan tí mo ṣàgbọ́n nǹkan tí mo sọ ń sìn pọ́n ní ìwà ẹni ni ó kàn parọ́ fún mi.
Oh,
So mi ò dẹ̀ lè torí ẹ̀ le because I love her and she loves me too.
èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ púpọ̀, àmọ́ máa bá a sọ̀rọ̀. Má jẹ́ kó léèyàn ní ara ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, Jẹ́ kí Jẹ́ ṣe bó ní nǹkan tó bá gangan.
Ó tún máa affect.
Jẹ́ ká gbé yẹn tẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká sọ nǹkan tó bá wá.
Mẹ́nu kó lórí ẹ̀.
Jẹ́ ká gbé ọ̀rọ̀ Yes.
Kí mẹ́nu kó lórí ẹ̀. Kí n má sọ ọ̀kan pa ẹ̀ mọ́. Mo máa lè promise ẹ pé kí n máa fi kọ́ọ̀pù gun ẹ nígbà tí màá ti sọ̀rọ̀.
Sọ ní oní problem o.
Sọ pé tí màá ti délé ẹ̀ mọ́ kò tún kankan lára mi, kò dẹ̀ tún kankan lára ẹ̀.
Ṣé ká kó máa sọ yẹn lọ, nǹkan tó bá wà tó no important?
Mo ti gbọ́ ọjà àti kọ́tẹ̀, jẹ́ kí n sọ nǹkan tí mo bá wá.
Okay, better.
Èjìrẹ́ òyìnlá kì í ẹdún jọ bí ọba ọmọ táyé lolú mi èjìrẹ́.
Ìyá àbèjì.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ọkàn bá bí ẹ̀yin èjì kan wọlé tọ̀ mí wẹ́rẹ́ wínrínwínrín lójú orogún, èjì wọ̀rọ̀ lójú èmi ìyá yín. Ẹ wá bẹ́ kìsì, ẹ bẹ́ kẹsẹ̀, ẹ fẹsẹ̀ méjèèjì bẹ́ sí mi, ẹ wá sì mí alákìsà, ẹ sọ mí donígbàgbèjì aṣọ.
Ṣé rí àbá ná yín lówó, àmọ́ cashless policy la wà báyìí, so a ní cash lọ́wọ́.
Èmi ò gbà yẹn, bí mo ṣe kí n yẹn kẹ́ ẹ máa ná mi ní kí ló ń jẹ́ cashless policy, àmì èmi ò fẹ́.
Oh yeah, ẹ má worry, a máa transfer sí yín. Yeah, a máa transfer bó ṣe sọ yẹn.
Kẹ́hìndé.
But ìyá àbèjì, kí ló dé ẹ tí ẹ pé kẹtẹ inform apẹ́yìnbá kò dédé rí yín, like ẹ kò dédé yọ dé bẹ́yẹn?
O ṣe Táíwò, ọ̀rẹ́ mi Mrs. Asiva tó ń gbé Third Street CMB, o mọ̀ náà?
Ẹ mọ̀, ẹ ti sọ̀rọ̀ fún Yeah.
ìyá nurse. Òun ló pè mí pé kí n ṣàjọ kí n ó important kí n sọ̀rọ̀ orí fóònù kí n yọjú sóhun. Nígbà máa dọ́dọ̀ ẹ̀ ló bá ní ẹ pé ẹ Táyé àti Kẹ́hìndé òun kí n jọ kí n bá òun bá ẹ̀yin méjèèjì sọ̀rọ̀ pé àbúrò yín òun yẹn ọmọ ẹ̀ Dáre pé ó ti graduate, kẹ òun dẹ̀ mọ̀ pé méjì wà connected, kẹ ṣáà bá òun fix ẹ̀ up.
Bẹ́ẹ̀ni.
Bá ní ẹ dẹ̀ ti sọ yẹn fún mi ní orí fóònù pé mo ní ṣe bí kíkú ṣe pé òun fúnra rẹ̀ ò mọ́lé ìwọ Táyé lolú, mo ṣe bá kàn dẹ̀ stroll wá sí ilé ẹni ló bá ní rárá, èmi kọ́ ló yẹ kémi bá Táyé sọ pé ó yẹ kó ràn mí náà ló tún wá dìde gbé mi dìde ńlé mi. Ó dá o, mo á rò wípé sísẹ ẹni tó rán mi níṣẹ́ àdúgbò ẹ̀ ló ń gbé, òun náà tó dẹ̀ rán mi sí ibi yìí ló wà. Mo fi ní kí n kúkú yọjú pé àti pé kò ní dáa kí n kọjá níwájú ìta ọba kí n má lè ṣe àgbò láàfin fún kábíyèsí Táyé lolú o.
Ó dá báyẹn jàre. Èmi náà dáhùn kí n máa bá yín bíbá iná anyways. Táyé lolú, àjọ ń lọ síbi kan ni. Ẹ jẹ́ ẹ́ máa bọ̀ ibi tá à ń lọ gan súnmọ́ lèmi ló bá yín sí pé àfi kéèmí kọ́kọ́ wá sílé òun o. Mo fẹ́ kí n wálé òun àtòun lájọ gbọ́dọ̀ gbéra débẹ̀ o. Ẹ dẹ̀ mọ̀, mo ṣáà ní wọ́n pè mí ò lápọ́n tèmi, òun náà ló ní jọ̀gbọ́n pé kí n wá bá. Ẹ rà wá.
Jàre Kẹ́hìndé, mo ń bínú, inú ń bí mi, mo ń bínú gidi ni o.
Kí ló dé?
Ẹjọ́ ìyàwó Táyé lolú jẹ́ kí n fi sùn ẹ́. Inú mi dùn bó o ṣe bá mi ní ibi. Ṣé orí dídé tí mo dé ńgbà mo dé láìpẹ́ yìí tí ìyàwó Táyé wá ṣílẹ̀kùn fún mi, wàá rò wípé ṣe ni o lè ṣílé wọ̀. Tó bá rí bí ọmọ ẹ, tó bá rí bó ti ṣe ṣe sí mi, kódà tí bá ṣe pé mo sáré mi sẹ́yìn, ìyàwó ẹ̀ lòun ò fi ilẹ̀kùn gbá ojú mi kó fi fọ́ ojú mi dànù padà sẹ́yìn. Ṣé ó ṣe kó tiẹ̀ dẹ̀ wọlé wọn kó wá ẹni tí mo tó àtẹni tí mo bá jù lọ díẹ̀, kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ló dé gan-an?
Níyàwó Táíwò, ìyá àbèjì rọ ṣẹ́gun nǹkan lẹ́mọ̀ àìmọ̀ kí tẹ́ bá ń sọ̀rọ̀ mi ò kì í doubt yín.
Kẹ́hìndé, ṣé máa parọ́?
Mọ́mí, kò possible ni ìyàwó Táíwò. Ìyàwó mi. Ìyàwó mi.
Kẹ́hìndé, ṣé máa pa, ṣé máa parọ́ mọ́ ni?
But òun ló wá pè mí nínú ilé tó sọ pé mọ́mí ń béèrè mi.
Táyé, ṣé màá máa parọ́ mọ́ ìyàwó ẹ̀ ni? Why? Why would I? Ṣé màá máa parọ́ mọ́ ni? Ṣé wọ́n fúnra rẹ̀ ò mọ́rú ìyàwó tó fẹ́ ni? Ṣé ò mọ́rú ìyàwó tó fẹ́ ni? Ò mọ́rú ọmọ tó jẹ́ ni? Tó bá pè nínú ilé, ṣé ó máa sọ fẹ́ pé òun ti ń sọ̀tì ẹ̀ ní? Ṣó possible ni?
Ẹ jẹ́ ó dé.
Kò lè lémi nílé ọmọ mi o.
Ó máa bọ̀ ọmọ gidi rèé.
Mommy, mommy, my mommy.
You see?
Ẹ ra mà, ẹ kò jẹ́ kó mà.
Ẹ ṣé.
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàbọ̀.
Ẹ kò jẹ́.
Bí? Ìyàwó mi. Mo máa fẹ́ bọ́ ṣọ́lẹ̀, máa fẹ́ máa jà nítorí ẹ̀. Mọ́mì bá ní pẹ́pẹ́sẹ́ ìgbà táwọn dé pé ẹ o wà wọ́n bá kan, o ṣe bá kan, mo ní níyàwó mi.
Kẹ́hìndé, mi ì ní bákan bákan. Mo ní bí mo ṣe dé tó wá ṣílẹ̀kùn fún mi. Fátímọ̀ ṣe sí mi bí ẹni wípé olè tó ṣí ilé wọ̀, òun ló wá sẹ́nu ọ̀nà wọn.
Wọ́n ní tí bá ṣe pé mo sáré mi sẹ́yìn, ilẹ̀kùn yẹn tó jù báyìí kò lóun ò fi fọ́ orí mi dànù. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀ gan-an? Kí ló dé tó fẹ́ lé mi nínú ilé? Kí ni mo ṣe fún ẹ?
Ipò tí wọ́n mi ò ṣe bákanbàkan sí yín. Mi ò ṣe nǹkan tí ò dáa. Ẹ bàbá ọkọ mi rúdù sí mọ́mì. Wọ́n yẹ dé náà ni mo yẹ ṣàpọ́nlé wọn ni mo yẹ kí wọn. Ó kàn jẹ́ pọ́wọ́ tó gbé wá náà ni mo dá padà fún wọn ni.
Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni?
Kò tẹ́ kò yé mi o, ó ní ọwọ́ tó gbé wá kò.
Àhẹ́ sọ bá mi bí pọ́wọ́ wo ni mo gbá sílé ọmọ mi o.
Bó ṣe bóyá kí mi náà ni mo ṣe kí wọn padà bí mọ́mì.
Báwo ni mo ṣe kí ẹ?
Ẹ báwo ni mi ò ṣe kí yín?
Ṣé bó ṣe ń kíyàn ń ló ṣe kí mi ẹ Fatima? Ó yẹ mo sọ, ó yẹ kó wo ilé, kó wo ẹni tí mo tó àtẹni tí mo jùlọ. Ó fẹ́ gbọ́ Táyélolú, látijọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tí mo ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ báyìí, òun ni mi ò ti tó kankan mọ́ ní ọwọ́ Fatima. Wá gbọ́ o, ò lè lé mi nínú ilé ọmọ mi o. Ó rí wípé kí ni èmi lọ́lọ́run fi èjì ọ̀là kẹ́. Ṣé o gbọ́? Ẹnikẹ́ni ò dẹ̀ lè sí ẹsẹ̀ mi nínú ilé torí pé kó o tó mọ Táyé, kó o tó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ, èmi ló kọ́kọ́ ń ṣe ọkọ fún. O gbọ́, èmi làwọn èjìlẹ̀ kọ́kọ́ ṣe ọkọ fún. Inú mi ni mo fi lóyún ọmọ mi, aya mi ló dẹ̀ ti mú yàn.
Ẹ bọ̀ tí mọ́mì, kí ló dé tẹ̀ máa ṣe báyìí náà? Ẹ bá ti pè mí lórí aago bẹ́ẹ̀ ń bọ̀ yẹn náà. Ẹ bá ti sọ fún mi o pé àyàwó mi ò mò ń bọ̀ lé yín o. Má lè ṣe ń wọlé báyìí ṣe ni kò gbé mi rù. Bẹ́ẹ̀ dé yẹn, mo lè rí yẹn bẹ́ẹ̀ mi ṣe sáìtì yín yẹn, mi kàn máa fa yín lẹ̀ straight ni màá dẹ̀ gbé yín rù. Ẹ jọ ṣọ́ ń kíyànjú báyìí lọ ni.
Ṣé mo kí mọ́ sí mi ló ń bá sọ̀rọ̀ níṣojú mi?
Ẹ jọ tá làwọn. Tá ni mọ́mísẹ̀, ṣáwọn jẹ́ sí India tù.
Ìyá tó bí èmi àti ọkọ ẹ̀ ìyá àbèjì rèé.
Mo rí wọn náà, ṣe báwọn náà jókòó, ṣe báwọn náà jókòó bí àpótí ìbò. Àbáwọn kọ́ rè bí palliative. Ẹ jọ torí Ọlọ́run mọ́ mi, ẹ mọ́ ní èmi lára o. Ẹ má ní mi lára rárá sí ara. Èmi ò sí nínú àwọn ìyàwó lẹ́tẹ̀kọ̀ wọn máa wò pé ẹ lè máa halẹ̀ mọ́ àbí nǹkan. Kí ló ṣẹlẹ̀? Èmi ń gbé wá gidi gan ni. Ẹ má ní mi lára. Bẹ́ẹ̀ jẹ́ mo ti kí mo dẹ̀ ti ṣàpọ́nlé yín. Ó dẹ̀ yẹ kẹ́ ká sára bẹ́ẹ̀ nìyẹn.
Fatima, èmi lèmi jókòó kalẹ̀ bí àpótí bò, mo jókòó bí palliative. Ó bá wọlé ṣàkówó ẹni tí mo tó, kó wọ ẹni tí mo jẹ́ ẹ̀rọ fún, kó wọ ẹni tí mo jù lọ. Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ó lè lé mi nílé ọmọ mi o. Ó gbọ́, torí pé tí mi ò bá bí Táyé, ò lè rí fẹ́. Dúró, kí ló ń ṣe ẹ́ ganan? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó wálẹ̀ kó fi jóná? What exactly is your problem? Tó jẹ́ wípé bá a ṣe ń jẹ lọ́ba ìṣe ló tún bọ̀rù kà mí. Wá gbọ́, èmi lèmi bí nǹkan mi o, kò dẹ̀ sí ẹnì kankan ẹni tó bá mọ̀ pé ó fẹ́ jẹun ọmọ kó má ní abiyamọ lára. Kò sẹ́ni kan tó lè lé mi nílé ọmọ mi o. Inú mi báyìí ni mo fi lóyún àwọn èjì rẹ, bẹ́ẹ̀ ni ẹ̀yà mi iná dẹ̀ sí mu yàn. Tó bá tiẹ̀ jẹ́ pé tiẹ̀ ló wá mú sìn, ikán ti ṣáájú.
Ẹ wò mọ́ mi, ẹ bọ́lẹ̀ ẹgbẹ́ jàre, kí ló ń ṣe yín gan pápá? Kí ló ń ṣe yín, kí ló ń ṣe yín náà? Ẹ jọ torí Ọlọ́run, kéèyàn kan kó má wàá dúró mọ́ mi o. Kẹ́ni pọ̀lì máa halẹ̀ mọ́ mi. Ẹ kó mbẹ́, ẹ kó mbẹ́, ẹ ṣe bọ́lẹ̀ ẹgbẹ́, ẹ bọ́lẹ̀ ẹgbẹ́ pátápátá jàre. Ẹ dẹ̀ pariwo ọmọ èèyàn kan, ọmọ èèyàn kan, ọmọ èèyàn kan. Ṣọ́yọ̀ yàtọ̀ sọ́mú ni. Orí sì bẹ́ẹ̀ lẹ máa fi nù lọ. Ìwọ náà dẹ̀ wá gbẹ́nu sí kó máa mú lọ. Ẹ má ní ẹ wo èmi kọ́ ni mo bá ti ń jáwọ́ mi. Ẹ má wàá kélé mi lórí bíbà. Ẹ jọ ṣé mi mo pa yín lọ́kọ ni? No, ṣé mi ni mo pa bàbá àbèjì? Ṣé mi mo ní kó ṣọ́kú kékeré ni? Kí ló dé tẹ wá fẹ́ máa ní èmi lára bíbẹ̀? Kí ló dé fẹ́ máa frustrate life mi? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jọ torí Ọlọ́run. Èmi ìyàwó ni mo jẹ́, mo dẹ̀ mọ ẹ̀tọ́ mi nínú ilé. Ẹ kàn lè máa wò ó pé ẹ kàn máa wá sí ibà ẹni à kẹ máa yí lọ kẹ máa yí bọ̀ bíi pẹ́pẹ́yẹ ẹnu ilé kẹ bẹ̀rẹ̀ sí máa pàṣẹ ní à. Kí ló ṣẹlẹ̀? Ṣé pé kẹ tó wá bí tẹ́lẹ̀ ni? Mọ́mí ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ kó mẹ́ Àlàjì òṣèré bẹ́ẹ̀ mọ́. Ẹ bá dẹ̀ takú síbẹ̀ wọ́n máa yìnbọn fún yín.
So o work out kó wájú mọ́ sí mi.
Wọ́n yìnbọn fún
No, o ti máa ń ṣe tipẹ́, Fatima, o ti máa ń ṣe tipẹ́ nínú máa fi ṣòpin. Sórí ẹ̀ pé ṣá.
Fún mi o, òun ni mo ń tọrọ, eegun látinú eegun ara mi wá fi fún mi.
Kẹ́hìndé.
No, irọ́, ìyá àbèjì, màmí ẹ tí lè lọ, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Mi ì tí lè ṣe kí ni? Ṣó dìgbà tí àwọn èkejì ẹ bá nà mí? Ṣó dìgbà tó bá nà mí tí àwọn ará àdúgbò bá gbà mí lẹ̀ lọ́wọ́ ẹ̀?
Màmí, ìyá àbèjì, ẹ dúró náà. Ìyá àbèjì, ṣé mo kí tẹ́ bọ́ máa dàbí kí bóyá ẹ̀bọ ẹ̀kọ́ wá dalé onílé rẹ máa ní sùúrù náà.
Látòwúrọ̀ títí dalẹ́.
Bàbá, ẹ lè ríre bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ lè rí, ẹ lè rí ọlọ́ọ̀dẹ ní fìrè fún yín. Kí ni problem yìí? Kí ni ìṣòro yín? Kí ló dé tẹ́ ṣe létí báyìí tẹ́ ṣe kí fi ń gbọ́rọ̀ náà? Ẹ ṣe yára tí a pa báyìí. Irú àgbẹ̀yọ̀ òṣì oní tí ẹ kàn wọ́n máa gbéyàn lẹ́nu sókè nínú ilé ẹ̀. Ṣé mo kọ́ báyìí mo bá ti ń jẹ́ ni? Ṣé mo ní ká máa fi ọjọ́ alẹ́ yín ká máa fi ṣòṣì ká máa fi ṣígẹ̀tì kiri ni? Ìgbà tó jẹ́ pọ́nrí burúkú lọ máa fi òwe yín ṣe, ẹ bá wọn máa jìyà ẹ máa wá dààmú kiri lọ́jọ́ alẹ́. Lẹ́yìn tó kó tó ní pé mo lọ sùn nínú ilé ìlànà, kí ni nǹkan tí mo sọ fún yín?
Ẹ̀yìn ń tẹ́ sọ fún mi pátápátá ní gbogbo ẹ̀ ni mo fọ́lù.
Bẹ́ẹ̀ tí ń kó wájú mi báyìí, ǹjẹ́ ọpẹ́ atẹ́gùn ọ̀fẹ́ sí, mo kàn wá sí ẹnu ọ̀nà pálọ̀ ni. Mo bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn pálọ̀ gbà gbà gbà, ìrìn yẹn dá mi lóhùn. Gbàtẹ́mi ò sì rí yẹn dá mi lóhùn, mo padà wá àyín. Ìyàyín tí mo jókòó sí gba, mo rí pé ọjọ́ tí ń bora, mo wọnú bẹ́ẹ̀dì mi lọ. Nígbà tí mo dé rí bẹ́ẹ̀dì mi, mo sùn yakata bẹ́ẹ̀ ni, níbi tí mo gbàgbé sùn lọ nìyí.
Ṣe rí pé pò nílẹ̀ yìí? Ṣe rí pé afọ́fun gbé mu ni? Ẹ dàgbà tó tó yẹ ẹ̀ dánú. Ẹ ṣe ní làákàyè rárá bó tilẹ̀ wù kó kéré mọ́. Mo ní kó tó di pé ẹ̀sùn lánàá, ẹ mẹ́sọ̀ pé ẹ mú kí ìwà sínú ilé. Ẹ wá ń bọ ẹ wá sọ rọ́bìṣì láàárín pé ẹ kíní kan pé ẹ̀yin kọlẹ̀kùn ẹ ṣé pé ṣé kọlẹ̀kùn ẹ ti ń du àwọn ọ̀rọ̀ yín àbí?
Mo wà.
Ẹ ti ń du àwọn ọ̀rọ̀ yín wọ̀n gbọ́. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kí orí yín pé gbogbo bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ gbogbo òṣì tẹ̀ ṣe. Ọkọ mi ló fi láyé jẹ́, ẹ máa lé dànù, máa lé dà sí gbẹ̀dẹ̀, èmi ò ráyè òṣì o. Ọ̀gá bá mú kíjà ẹ.
Má bínú, má bínú.
Ẹ lọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé dáadáa ni?
Kí ló kọ ìgbéyà dáadáa mo jí? Ṣé mi ò jí dáadáa ni mò ń bá yín sọ̀rọ̀ báyìí? Ṣé tí mo bá jí mi ò wá jí dáadáa ṣé bá lè gbé fóònù mi? Kí lẹ fẹ́ gan pàápàá?
Mo máa ní kí n béèrè pé kí làwọn kan á máa wọ̀ láàárọ̀ yìí.
Olórí burúkú yẹn. Olórí burúkú àṣìfẹ́ ìyàwó òpònú ni ẹ, ó ṣe rìndì báyìí kan náà tó wọ̀ náà. Ó ṣe gọ̀ báyìí kan náà. Ó gọ̀ gidi gan ni o. Ó gọ̀, ó gọ̀, ó fẹ́ nu ọ̀rá. Kí ló dé? Ó kọ̀ dá lójú ni ó gọ̀ nínú. Can you imagine? Wọ́n máa jí láàárọ̀ kùtù. Bó ṣe dàgbà tó, bó ṣe dá tó lóbìnrin tó ṣe rẹwà tó. Wàá jí láàárọ̀ kùtù. Wàá fọ̀fù, wàá ponú débi pé òun ní mú aṣọ tí ọkọ ẹ máa wọ̀ jáde. Náà tó bá jẹ́ wípé ọkọ tiẹ̀ ponú tó gọ̀ tí ò ní làákàyè. Jọ ṣó yẹ kí wọn náà ṣó yẹ kó rìn dì pẹ̀lú ẹ̀? Ṣó yẹ kó rìn dì pẹ̀lú ọkọ ẹ ni? Ah! Simple thing, common thing. Aṣọ tí ọkọ bá wọ̀, jọ ṣé èmi mo ń raṣọ fọ́kọ ẹ̀? No, ṣé èmi ni mo ń raṣọ fún ìyá máa ja ọkọ ẹ ni tó fi máa ń bí mi pé irú aṣọ wo ni ọkọ ẹ fẹ́ wọ̀ jáde láàárọ̀? No, does it make sense to you? Does it make any sense to you láti máa pè láàárọ̀? Pé now, okay, now see, ewé ọkọ mi fẹ́ wọ̀ jáde. Ewé òun lọkọ mi fẹ́ ìwọ náà lọ wo ewé fọkọ ẹ̀. Ó dà pé orí ẹ̀ burú. Ó dà pé orí ẹ̀ ti dàrú. Kí ló fọ gbogbo òṣì náà? Ẹ lè jẹ́ kó rí gbogbo yín pọ̀ papọ̀, kí ló ṣe yín? Wọ́n lè máa jí pẹ̀lú láàárọ̀. Ẹ irú aṣọ ọlọ́kọ mi fẹ́ wọ̀, irú aṣọ ọlọ́kọ mi fẹ́ wọ̀, kí ló kọ́ mi kọ́ gbogbo òṣì orí burúkú yẹn? Ṣáàrọ̀ òbò lọkọ tiẹ̀ ni? Ṣé kò lè dánú aṣọ fúnra ẹ̀ ni? Ṣé lọ́dọ̀ ni kò wà tọkọ mi jẹ́ máa wọṣọ kan náà jáde ní ẹjọ́ ìyàwó rẹ̀ papọ̀ ni ewé ló ṣí? Ah! Kí ló ṣẹlẹ̀? Ọ̀la ẹgbẹ́ mi sọ̀jà rẹ̀ má bà mí sọ òṣì ọ̀rọ̀. Ah! Inú ń bí mi lọ́wọ́, mọ̀ wọ́n tì lọ́wọ́, mọ̀ ń bá ìlú, mo bá àlọ́ ọjà wẹ̀rẹ̀ ni. Ah! Wọ́n ní mi ò mọ̀ gbọ́ ọ̀dà ṣọmọ kan lọ wọ aṣọ wọ́dà fọkọ ẹ̀. Lọ wọ aṣọ wọ́dà fún. Ẹ lọ wọ aṣọ wọ́dà náà lọ́kọ mi máa wọ̀ jáde. Kọ́kọ́ tiẹ̀ náà wọ aṣọ wọ́dà jáde. Ó dà pé orí gbogbo yín burú papọ̀.
Ẹ wo, ẹ má bínú.
Kó sì dànù jàre. Òpònú.
What ta ni ẹ? Ìyàwó Táíwò àbí? Kí ló sọ?
Bàbá, can you imagine?
Àbí?
Ó bọ̀ mọ́ wọn frustrate èèyàn láwọ̀ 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 láwọ̀.
Ẹ má gbé ohun tí ò tó gbé sọ́kàn jẹ.
Ẹ mú kí ìwà jáde.
Ẹ ṣeun jẹrẹ mà.
Ẹ bọ̀ tí bàbá ẹ̀bà ẹ̀yin gan olórí burúkú lẹ́yìn gan. Ẹ̀yin kò ń ṣe kúrò, ẹ̀yin kò ń ṣèyàn gidi, ẹ̀yin kò gbádùn náà, ẹ̀yin kò máa ń frustrate mi lójoojúmọ́ bíbá yìí. Ṣé àwọn pé mo ti gbàgbé kẹ́ẹ̀tì yìí ni? Àṣebọ́lọ̀ tí yìí làǹfà lọ́wọ́ káwọn wèrè ẹ̀kọ́ tó pè wọlé. Ẹ̀yin kò gbádùn náà, kí ló dé? Ẹ jẹ́ wèrè ni. Èmi kọ́ ni mo bọ̀ tí í jẹ́, èmi kọ́ ni mo ní kẹ́ má lọ ọmọ gidi tán yìí. Kálẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀rọ máa kọrin òṣì búyọ̀ kiri inú lẹ́ni. Tẹ́ fi gbogbo ẹ̀ka gbọ́là sí mi igi ewédú, ẹ jẹ́ wèrè ni. Ẹ jẹ́ kó orí yín burú o, ẹ jẹ́ kí orí yín burú lódìdí ni o. Tẹ́ bá ṣọ́ra nílẹ̀, máa lẹ́yìn dànù síbó. Orí gbogbo yín ti dàrú papọ̀, ẹ fẹ́ jà mí wẹ̀rẹ̀ sínú ilé yìí. What rubbish.
Ó ṣẹ̀ṣẹ̀ gbé aya burúkú tó para ẹ̀ tó pọkàn.
Mo kọ́kọ́ rò pé mo fà páàdì, mo fi bo tọ̀dọ̀ mi mọ́lẹ̀ ni o. Àṣé mo ṣí lẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn ò wá bá mi ṣí lẹ́gbẹ̀ẹ́ mọ́, wọ́n kàn fọ́ gbogbo ẹ̀ bí ìgbà tí yẹn fọ́ tàbù. Ah, wèrè wà lára ìyàwó ọ̀gá. Ah, tẹ bá ń gbọ́ wèrè ọ̀ǹdàlútẹ̀ tí wọn ò bómi là rárá, ìyàwó ọ̀gá ni. Ẹ wo bó ṣe ṣí gbogbo ẹ̀ ní page page láti zana 7 wọ zana 8 ló ti mọ̀rọ̀ mi. Ah, ọ̀gá ò rí ìyàwó fẹ́ o. Ẹni fẹ́ ru màdámù níyàwó òsì lọ́fẹ́. Ọlọ́run má jẹ́ ń bá ru yín pàdé láyé mi tí màá fi kú ni o. Tí ń fi wọlé Ọlọ́run tó bá kúrú yín níyàwó, tó bá kúrú yín níyàwó, tó bá kúrú yín níyàwó, mi ìyá ní láyà ni, mi ìyá ní láyà.
Kí ló dé? Ah, kí ló dé náà? Kí ló ń di ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ṣé ìwọ nìkan ni? Ìwọ lánàá wọlé mi bí ẹ̀kọ́ àpapọ̀ jẹ. I'm tired, ó ti sú mi.
Ó ti sú mi ní orí ilé ìlú ilé tẹ̀kẹ́ mọ́. Kí ló ṣẹlẹ̀?
Baby, I'm sorry. Mo mọ̀ pé mi láì kó máa pariwo báyìí. Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú.
Don't tell me you are sorry. Don't even go there. But you will never change. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan náà? Kí ló fúnra ẹ pè? Oyún sí mọ̀ sí mi just for you to go and apologize to her. Ó ní pé no. Mo tún fi ẹ́ lẹ̀. My twin brother. Do you know how special that guy is to my life? Oyún sí. No, I think that wasn't even enough. Ìyàwó ẹ̀ tún rìn sí torí pé bẹ́ẹ̀ sọ pé ṣe nǹkan tó right. Nǹkan tó mọ̀ pé nǹkan tó yẹ kó ṣe ni orí tí ẹ̀ ò tún pé nìyẹn. Ó tún sọ pé nǹkan báyìí káwọn ṣe. Kó oyún sọ̀tẹ̀ kó lọ gbé sọ pé no. Kí ló fi ra ẹ pè? Kí ló já mọ́? Who are you? Kí ni nǹkan tó special pa ẹ̀ gan? Don't try to move close to me. Tó bá move close to me, wàá regret life ẹ̀. Don't even come close at all. Ṣùgbọ́n just let me be. Stay in your lane and let me stay in mine.
Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. Mo mọ̀ wípé èmi náà ti ṣe bọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, I'm really sorry. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ni pé kí n lọ bẹ̀ àwọn family, I'm ready to do it. I'll go. Jọ̀ọ́ torí Ọlọ́run, I'm really sorry. Má bínú ọkọ mi, má bínú jọ̀ọ́.
Gbà yín láàárọ̀. Wọ́n á dẹ̀ máa bẹ́ẹ̀ sọ, máa bẹ́ẹ̀ sọ. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀, kò sẹ́ni tó lè gbéná wojú ẹ̀. Kí ni nǹkan tó ṣe é gangan náà? Ṣé ó lọ́jọ́ kan wà tí mo fi rí sáwọn family ẹ̀ rí? Àbáwọn ọ̀rí àbẹ́ anybody tí mo mọ̀ pé ókè mú ẹni tí mo rí sí wọn rí? Wọ́n ìtàwọn family tí àbáwọn ọ̀rẹ́ mi àbẹ́ anybody tí wọ́n jọ ẹ́ lójú. Kí ni ẹ́? Still stay away from me. Má wá sí space mi tó bá fẹ́ wàhálà, ṣùgbọ́n. Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò, ẹ má bínú àǹtí Ládé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí ọjọ́ tí ẹ pè mí yẹn, àgbàyà kan ló ń múnú bí mi lọ́wọ́. Mistake tí mo dẹ̀ ṣe ni pé ǹbá má ti gbé fóònù yín rárá àti rárá. Ǹbá má ti pick call yẹn, gbogbo wàhálà tá à ń sọ yìí kò bá má ti wáyé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi, ẹ wò, ẹ má bínú.
Kò sí problem, kò sí problem, mo understand. Ẹ ṣe jàre.
But àǹtí Ládé, látìgbà tí mo ti dé, òun ni mo ti ń jí yín wò tí mo ń yọ̀ yín wò. Mi tí mo yẹ fẹ́ bá yín sọ ni, àmọ́ mi ò lè mú mọ́ra mọ́.
Kí ni ẹ?
Ah, ẹ̀ ń dán. Ẹ̀ ń glow yàtọ̀. Kí ló dé?
Nítòótọ́.
Gbogbo ara yín ló mọ́ lolo yìí tí gbogbo ẹ̀ ń dán bíi gíláàsì. Kí ló ṣẹlẹ̀? Kí làṣírí ẹwà yín ẹ jáde sí i?
Ẹ ṣe. Ẹnìkan ló kàn take care skin mi fún mi o.
Nílùú tàwa yìí náà. Ah, ẹ wo ṣe rí gbogbo àwọn online kìíní yẹn, àtúrọ́tà ní gbogbo wọn. Wọ́n máa gbé mi ìdè báyìí ṣe náà gbogbo ẹ̀ mọ́ kò tiẹ̀ ní yéèyàn tó máa ba skin èèyàn jẹ́. Bọ́ eléyìí tẹ́ ń lò yìí ó bá yín lára mu.
Ẹ̀yin náà ti understand ẹ wo téèyàn ò bá tí ra rọ́lé ayé kò lè róòtọ́ rà. Èmi náà ti ra rọ́ tipẹ́ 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 kó tó di pé mo wá kan àwọn eléyìí tí mo bá rà yìí. Orí Instagram mo ti rí wọn. Tẹ́ bá ti type in Triple R Glow, ó máa gbé yín lọ síbi tó wà.
Triple R Ah, ó dàbẹ̀ ni pé mo ti rí nǹkan báyẹn rí.
R Glow. Yes. Àwọn wà lórí Instagram. Or in fact, wọ́n ní website. Tẹ́ bá type www.triplerglow.com, ẹ lè shop online, wọ́n máa deliver fún yín.
Triple R Glow.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ti Triple R Glow.
Máa wá wọn lọ.
Wà lórí internet.
Kò sí wàhálà. Kí ló dé tó wẹ̀ mí tó tó?
Ẹ má bínú ma.
Mi mà tiẹ̀ tètè kọbi ara sí. Ó yà wèrè. Eléyìí já wèrè ni. Kí ló dé tó wẹ̀ mí tó tó yà aṣọ tuntun tí mo ṣe mú? Ẹ má bínú, ó yà wèrè náà. Àbúrò irú ọmọ òṣìwò lélẹ̀. Ó yà wèrè, ó ń ṣe èrè. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ gidi ni. Kí ló dé ẹ̀wọ̀n bóyá ewé bóyá wẹ̀ mí bóyá bá gbogbo aṣọ jẹ́ fún mi?
House help lásán ni.
Ìgbà tó jẹ́ ẹ̀sọ̀ ìbí lórí kó má ní làákàyè ni.
Ẹ má ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe ibi ìgbà tẹ́ abuse ẹ̀ ní child abuse ní gbogbo eléyìí.
Ẹ jọ, kí ni àwọn irú yìí wà fún ju bí kéèyàn abuse wọn lọ? Náà kí ni nǹkan tó wà fún? Kéèyàn máa abuse wọn náà níṣẹ́ bá ń gbowó.
No, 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 èmi ò kí ń treat wọn bẹ́ẹ̀. Èmi believe pé àti ẹrú àtọmọ ìkọ̀kọ̀ náà ni wọn, kò sí yàtọ̀ nínú ẹrú àtọmọ.
Àǹtí Ládé, kí ló dé tẹ́ ẹ ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tẹ́ ẹ ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe máa sọ pé ẹrú àtọmọ nǹkan kan náà ni wọ́n? Ẹrú yàtọ̀, ọmọ yàtọ̀ náà. Ọmọ kan tí ò bá smart ẹ máa dà pọ̀ mọ́ irú ni. Ṣé ọmọ rẹ lè yàbẹ̀rú? Ẹ bóyá bá gbogbo aṣọ jẹ́ fún mi náà. Irú gbogbo náà dáadáa wò rèé. Ṣé wọ́n rán ẹ níṣẹ́ ni?
Mo mọ̀ pé nǹkan tó ṣe bad, but even at that, ẹ ní láti máa take it easy. Ẹ ti nà jù. Ìwọ náà báwo náà kí ló tí wọn náà ṣe báyìí náà? Gbogbo ìgbà ni mo ṣáà ń kọ́ ẹ.
Ẹ jọ̀ọ́ Àǹtí Ládé, ṣé mo yẹ ṣe ọmọ ẹ ní mo ti nà jù?
Ó ti nà jù.
Àdámi sí pé ẹ̀ ń tọ̀ nìyẹn. Ẹ kí n kọ́ nìyẹn, ẹ mú wá sọ́dọ̀ mi kó wá gbọ́sẹ̀ kan lọ́dọ̀ mi kí n bá yín train ẹ̀ náà. Gbogbo pálapàla tó ń ṣe ìkò nílé máa ṣe mọ́nà, ó já wèrè ni. Irú pálapàla wo rè?
Ó yá dìde náà.
Mo fẹ́ wọnú kíchìn lọ kọ́ lọ mú bọ́bí stick wá kó wá fi nù mí jàre. Òpònú ló máa ṣe bí arìnrìn kan gbé bọ́dì gbé bọ́dì. Ó já wèrè ni. Já kọ́kọ́kọ́ lọ mú kíní wá jàre. Èmi ò ráyè gbogbo pálapàla yìí náà.
Ara mi
Ẹ máa baṣọ jẹ́ fólúwẹ̀. What rubbish.
Òun ni mo tọrọ, aya tí ó fi mí lọ́kàn balẹ̀.
Àìkọ́wọ̀ọ́rìn ejò ló ń ṣekú pa á. Kìnìún mi ò kọ̀, kíkú má polóko. Ẹni bá mi jiyàn lásán, ó di ẹni ìgbàgbé. Á ń bèlè tàsí ẹni tó fọwọ́ kàn mí. Èmi adákẹ́jà bí èṣù.
Sweetheart, ṣé o mọ̀ pé toothpaste tán ni? Last one èmi fífọ́ nù wọn. Then, irú wo ló ń sùn látàárọ̀? Ẹ kò mọ̀ pé a ṣáà máa jẹ breakfast. Sweetheart. Sweetheart, dìde náà. Wọn náà ló kọ́kọ́ sùn lálẹ́ àná, lóun ló ń sùn dání. Baby. Baby. Sweetheart. Baby. Baby! Sweetheart! Hey! Sweetheart! Baby! Baby! Ah! Yeah! Sweetheart! Baby! Yeah! Yeah! Sweetheart! Ah!
Téèyàn bá kú sọ̀rọ̀ ń sìn yìí, ẹ máa sọ pé ọ̀rọ̀ ẹnu èèyàn ò dẹ́ máa níyàwó yín o, ìyàwó àbúrò yín o, ọ̀rọ̀ ẹnu ò dá o, kíníkan kìnìkan kò lẹ́kọ̀ọ́, kò nígbà kò láwo ni. Ẹ àǹtí báwo lẹ ń ṣe báyìí náà? Ẹ wà nínú onílé lẹ jókòó yà kalẹ̀ báyìí. Ẹ̀yin náà gbọ́ra yín náà, ṣé bẹ́ẹ̀ jókòó ṣì nínú ilé yín rè ni? Pẹ̀lú ẹsẹ̀ yín méjì tó dàbí ẹsẹ̀ kùkùté yẹn, ẹ kó yẹn sórí iṣẹ́ fún wa. Kí ló ń ṣe yín gan-an? Tí èèyàn bá wà níbì kan, èèyàn máa ń ṣarajọ nínà. Ẹ̀jẹ̀ dé bíbà yẹn kò balẹ̀ sí bíbà bí ìgbà tádìyẹ bà lóru rẹ̀. Ṣé bá délé yín lẹ̀ máa jókòó yà kẹ́ máa jókòó ra kàtà òṣì kalẹ̀ báyẹn náà, tẹ́ jókòó kalẹ̀ bí ọba àdún síbẹ̀. Mo ṣáà ti sọ fún yín pé àbúrò yóò sí nílé, ẹni tẹ́ wọ́n wọ́n ò sí nílé, kí ló ṣì wá fàjókòó òṣì fún yín?
Fatima, èmi ìyá ọkọ ẹ. Fatima, ṣọ́ ara ẹ pẹ̀lú mi o. Mo wá àbúrò mi wálé, àbúrò mi ò sílé nìyẹn. Máa jókòó dé. Tó bá wù mí máa jókòó dé. Tó bá wù mí mo lè jókòó sí bíbáyìí láti àárọ̀ títí tí dòru tó máa fi dé. Ilé àbúrò mi ni mo wà. Ilé àbúrò mi ilé mi ni. Ilé mi náà àbúrò mi ni. Mo bẹ̀ ẹ́ o, ṣọ́ ara ẹ pẹ̀lú mi. Fatima, ṣọ́ ara ẹ pẹ̀lú mi. Wọ́n bí igi mú ṣe jìnnà sórí báyìí ni mo ṣe ju ẹ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ o. Bí ọ̀run ṣe jìnnà sílé ayé ni mo ju ẹ lọ gidi gan o. Ṣọ́ ara ẹ pẹ̀lú mi o.
Ẹ tún ká ẹsẹ̀ sórí iṣẹ́ àpá. Ẹ pín sẹ́yìn ká ẹ̀jà rẹ pẹ̀lú bàtà yín tó dàbí pátákó ẹṣin yẹn. Kí ló ń ṣe yín gan-an? Àwọn ló ń bá yín kọ́ tẹ̀ ń parẹ́. Ta ló ń bá yín sọ tẹ̀ ń jiyàn? Kí ni pọ́blẹ̀mù yín náà? Ẹ̀dẹ̀ gbọ́ sí ìgbà yẹn wọ́n fẹ́ máa fọwọ́ lálẹ́ nínú ilé mi. Pẹ̀lẹ́ o, ọmọ ọlọ́pàá àbàjá lọ́rùn. Torí ẹ múra bí àkọ́bí òkú sí. Ẹ ń bọ̀ ní àbúrò yín lẹ́dí kúkú lẹ́dí káká bí ẹ̀ǹbọ́sà. Àìníṣẹ́ lọ́wọ́ ló ń dà yín láàmú. Ìbọn jẹ́ pé níṣẹ́ gidi lọ́wọ́ ni. Ẹ yóò bá múra tó tó ìkẹ́ máa bọ̀ ní.
Ṣé mi mo ní kẹ́ má rí ṣe ni? Ṣé mi ni mo èmi mo wà ní ọ̀rọ̀ yìí ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, èmi ò fẹ́ wàhálà o. Ilé ọkọ mi ni mo wà yìí o. Ẹ má wà ní mi lára nílé ọkọ mi o. Ibi máa yóò ṣáà kì í ṣe family house. Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá wà mí lọ ẹ̀ẹ́dẹ̀gbọ́n family house yìí lọ kẹ́ lọ́ máa ṣòṣì mẹ́, kẹ́ lọ́ máa sọ̀rọ̀ òṣì mẹ́. Ọkọ mi ò sí ilé, ẹ̀ẹ́dẹ̀ lè dúró dé. So ẹ kó sì dìde kẹ́ máa lọ jàre.
Ah! Fatima, ọ̀rọ̀ ẹnu ẹ ò dáa. Fatima, ó ní problem o. Fatima, tó o bá rẹ́ ní bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ó ní problem. Problem ẹ pọ̀ gidi gan.
Ṣé lóòótọ́?
Ah!
Ẹ ṣọ́ pé mo ní problem.
Ó ní problem. Ah! Ó ní problem.
Ẹ dẹ̀ wá wò, mi ò dẹ̀ wá mọ̀. Ṣé ẹ lè ṣàlàyé fún mi? Ṣé máa ṣàlàyé problem mi?
Ah! Problem ẹ pọ̀, Fatima.
Ó tún pọ̀.
Gidi gan.
Ó dà, ẹ jọ̀ọ́, ẹ wá ṣàlàyé irú problem tí mo ní fún mi. Ẹ jẹ́ máa yín gbà pamọ́ yín síbi. Àpamọ́ rè bí tàwọn alájọ ẹ̀.
Fatima, ó ro lánàá o.
Ma.
Gbogbo nǹkan tí àna èèyàn bá ṣe, ìyàwó máa ń fi ṣoṣùn, ó máa fi para ni o. Ó ń láti bẹ́ẹ̀ lára mu. Àpọ́nlé ni ìyàwó máa ń fún àna. Fatima, èèyàn ò kí ń sọ̀rọ̀ jáò jáò fún àna.
Ma.
Bí ṣe dé yẹn, ṣé ló yẹ kó máa rá bàbá, kó máa rá bàbá, ìyọkọ mi dé o, ìyọkọ mi dé o, kí lẹ máa jẹ, kí lẹ máa mú, kí kò gbọ́ mi fún mi dá, kí ni gẹ́rẹ́wẹ́ pẹ̀lú mi ẹ. Kó kúnlẹ̀ kó máa bẹ̀ mí, ìyọkọ mi má bínú sí mi, ìyọkọ mi ẹ ṣe lọ tẹ́ bẹ́ẹ̀dì, ìyọkọ mi ṣe máa yín kẹsẹ̀ yín sókè. Bó ṣe ṣe ní ọkọ nìyẹn o.
Okay ma.
Fún ìyàwó tó bá fẹ́ pẹ́, tó bá fẹ́ gbó, tó bá fẹ́ darúgbó sílé ọkọ o. Tó ti gbọ́, inú mi dẹ̀ dùn wípé ara ẹ̀ balẹ̀.
Mo ti gbọ́.
Inú mi dùn pé o fún mi lọ́rọ̀ sọ. Inú mi dùn pé o fẹ́ kí n tọ́ ẹ, wà dẹ́ gbẹ̀kọ́, wà dẹ́ pẹ́ lé wa, wà fẹ́ Táíwò pẹ́, àárín yóò ní dàrú.
Àmín, àmín. Àmín, àmín. Àmín, àmín, àmín.
Gbogbo eyín ẹ̀ pátápátá báyìí ilé wa ló máa wọ̀ sí. Tó bá wùwà dáadáa o, tó bá tọ́jú àwa àna, kò dẹ̀ sí kékeré àna o.
Àmín. Bẹ́ẹ̀,
Èmi tó rí bó ṣe rí mi, ìyá ọkọ ẹ ló jókòó yìí.
bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wípé èmi ni representative ẹni tó bí ọkọ ẹ̀. Ṣó ti yẹ bó ṣe lè ṣe sáwọn ẹbí ẹ, bó ṣe ṣe sí ìyá ẹ ló máa ṣe fún mi.
Ó yé mi mọ̀. Ó yé mi.
Ọlọ́run á dẹ̀ kún ẹ lé.
Àmín, àmín, àmín.
Wàá kúkú gbọ́, wàá kúkú gbọ́.
Àmín, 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 àmín.
Inú mi dẹ̀ dùn. So kò dìde báyìí, mi ní ná ẹ ní wàhálà.
Okay.
Iye oúnjẹ tẹ bá nẹ̀nẹ̀, mi ní ní báyìí, mi ní ṣe bí àwọn ìyá ọkọ kan tó kàn máa pàṣẹ pé kò báyìí ni mo fẹ́ jẹ. Tí bá tiẹ̀ wá pàṣẹ, wàá sáré wàá sáré lọ ṣe ni.
Okay.
Ṣùgbọ́n nǹkan tó bá nílé kó jẹ́ ń gbọ́ kí wá sọ èyí tí mo fẹ́ mẹ́.
Ẹ fẹ́ jẹun.
Ah ah, ṣé kò tó bẹ́ẹ̀ látàárọ̀ tí mo ti dé?
Ẹ fẹ́ jẹun sẹ́nu yín àbí? Àti ẹ fẹ́ fẹnu yín jẹun. Okay, kò sí problem. Kò sí problem àǹtí.
Mọ dáadáa.
Ṣé rí gbogbo nǹkan tí ẹ bá mi sọ ẹ̀? Gbogbo ẹ̀ ló dùn mọ́ mi nínú pátápátá.
Ó ṣe ìyàwó mi.
Ẹ̀yin náà dẹ̀ máa rí changes lára mi. Ẹ̀yin gan máa rí wípé ìyàwó alálùbáríkà òun ìyàwó yín.
Now you are talking.
Ẹ fọkànbalẹ̀, ẹ má worry. Ṣé rí orí ọwọ́ tèmi àti yín ṣe wà wá sí? Èmi gan like ẹ̀. Ó dùn mọ́ mi nínú.
Okay.
Ṣé rí gbogbo bẹ́ẹ̀ yọ gbogbo problem mi kalẹ̀ fún mi, ó dùn mọ́ mi nínú. Èmi náà wá fa tàwọn tọ̀dọ̀ tí yín náà yọ.
Àìrọ̀ o, ò lè ṣe yẹn. Ìyàwó ò gbọ́dọ̀ máa sọ àléébù ẹbí ọkọ, pàápàá jùlọ ìyá ọkọ fún un.
Ẹ bọ̀ màámi, ẹ lálébù, ẹ dẹ̀ níṣòro. Ẹ ní lọ́wọ́ gidi gan-an. Ẹ jẹ́ kémi náà bá yín yànnàná tọ̀dọ̀ tí yín bẹ́ẹ̀ ṣe yànnàná tọ̀dọ̀ tèmi. Ẹ jẹ́ máa yín lé gbogbo ẹ̀ lẹ́lẹ́sẹẹsẹ. So that ẹ lè máa tọwọ́ ọmọ yín báṣọ. Ẹ ní máa bẹ́ gànràngànràn. Ẹ ní problem, ẹ ní ìṣòro gidi gan. Ìṣòro yín dẹ̀ ni pé ẹ ń fòòró gan. Ẹ get, ẹ ń fòòró gidi gan nínú ayé, ẹ ń fòòró, ẹ ń dààmú. Torí ẹ lẹ ṣe ń yọjò. Ẹ wo gbogbo ojú yín bí ẹyẹ àparò yìí. Gbogbo ojú yín ló ti kó wọnú tán. Problem yín kan tó dẹ̀ jẹ́ kókó problem yín, èmi ti fi style béèrè lọ́wọ́ ọkọ mi, ẹ lórí ọkọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ ládé lórí ni. Tó bá jẹ́ pé ládé lórí ni, ẹ ní máa jìyà kiri nínú ayé, ẹ ní máa dààmú kiri, ẹ ní máa rìn kiri, ẹ ní máa ṣòfò ara kiri, ẹ ní máa wálé àbúrò yín láàárọ̀ kùtù. Wọ́n dẹ̀ ti sọ fún mi, wọ́n ní pé ẹ lórí ọkọ látàárọ̀ dalẹ́ ni. Wọ́n láti ìgbà tẹ́ ti wà ní school, kódà gan àtìgbà tẹ́ ti wà ní kékeré, òun náà ti máa ń gbé yín, tó máa ń gbé yín jù lẹ̀. In fact, wọ́n sọ̀rọ̀ yín débi wípé àwọn boys kéékèèké àdúgbò náà máa ń mẹ́rù lẹ̀ fún yín nínú ilé. In fact, recharge card náà máa fi ń mẹ́rù lẹ̀ fún yín. Màámi, ṣé ẹ mọ̀ pé ẹ ní ìwúlò kankan lára? Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wúlò fẹ́ bí, ẹ wúlò fara, ẹ short fúnjọba, ẹ tún dá ní network.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n lè fi yín ṣọ́ọ̀bù, ẹ máa máa hangi. Mo gbọ́tọ̀ yín gidi gan ní farabalẹ̀, ó sì kú. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé mọ̀ pé mi farabalẹ̀ gbọ́ tèmi? Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, níbi tó sọ̀rọ̀ yín dé, wọ́n láti 35 lẹ̀ ti wọ menopause, bẹ́ẹ̀ lè dọ̀lọ́mọ láyé mọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni shortage lè jẹ́ fún ìyá yín. Ọlọ́run bá ń gbọ́, ẹ̀ yé ẹ̀ pa. So ẹ má máa wá sígbà kẹ́ máa máa analyse òṣì fún mi, kẹ́ jẹ́ kó rí yín pé ṣe ti gbọ́, kẹ́ jẹ́ kó rí yín pé ẹ sọ fẹ́mi pé mi níṣòro, mi ò rò pé gbádùn ṣá. Ẹ dúró kẹ́ wá gbọ́, ẹ wá ń bì, kí ló dé tẹ wá yí mo tẹ yí ibi iṣẹ́ àbábà báyìí? Ọlọ́run ọba, ẹjọ́ ìwọ̀n ọba mélòó ni mo sọ nínú ọ̀rọ̀ báyìí? Mélòó ni mo sọ náà? Ṣé ká wá sọ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ti wá yó wọn ni? Ṣé ẹ wá ní ṣé ń bá yín fi ṣe take away? Ẹ ẹ̀yin yóò ṣì, ẹ̀yin ìyá rádaràda, ìyá sófò, ìyá oníranù, oníròṣì, oníròfò lẹ́sẹ̀. Ó dà pé ti ya wèrè. Mi ò rò pé gbádùn ṣá, mi ò rò pé mẹ́tẹ́ bọ̀ wá bá. Tẹ bá ń gbọ́, ẹ má lọ wá, ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Tẹ bá yẹn ń wá báyìí, máa máa wà yín ni. Ó dà pé orí yín burú dànù. Ẹ rò pé mo jẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ máa gùn gàlagàlà nínú ilé, ẹ ń ṣì èrè papọ̀.
Díẹ̀ díẹ̀ o. Ìyá mi.
Ṣé lóòótọ́ ni?
Ìyá mi, wá ṣe rí nìyẹn o.
Lóòótọ́ ni.
Àǹtí mi.
Ah! Ayé mi o.
Àǹtí mi.
Who really is Anthony?
Stop it! O ṣe máa sọ pé tó o bá survive. Lágbára Ọlọ́run tí mo sìn, ẹsẹ̀ ara ẹ̀ báyìí ló máa fi rìn jáde bí báyìí.
Driver, ẹ reverse, ẹ jọ̀ọ́, ẹ reverse, ẹ reverse.
Borderline personality disorder.
Yeah, she suffered from it. She suffered from borderline personality disorder.
Actually, a ti lay hands wa lórí anything concrete for now. Àti wípé news report ẹ pé wọ́n poison wọn.
Lórí assignment tí mo gbé fún ẹ, four is a crowd.
À ń jẹ èkuru kó tán, àwọn kan tún gbọ́wọ́ ẹ̀ sínú àwo.
Poison yẹn, ó tún ń jẹ wọ́n sí ni, ó ń jẹ fún wọn sí ni. And àwọn oògùn tá à ń lò fún wọn kò lè stimulate wọn mọ́.
Tèmi padà bá mi.
Ìwọ Ọlọ́run, wọ́n jẹ́ ṣe àmì ṣàánú wa.
Wàhálà gbogbo
Hey, hey, bros, bros. Ah, it's okay.
Ẹ ló jàlá ara.
Orújú, orújú, orújú. Oh, orújú, orújú, yeah, orújú. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Ọ̀rọ̀ yìí dínú kúkú o, ó ta kókó. Yeah. Unexplainable, unfathomable, ó ta kókó. Ooh, orújú, orújú, oh, orújú. Yeah. Àdìtú ni ó, àdìtú. Ó kọjá òye mi. Ó kọjá òye mi. Ó kọjá òye mi. Àdìtú. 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 Àdìtú lọ̀rọ̀ yìí jẹ́. Ó kọjá